Ah, báwo ni ṣe wọ́n okay? Ah, yeah, how you doing? Ẹ mo wà surprise ṣe tó wálé ní ni.
Ah, sure, sir. Bá ṣe máa ń resume fún iṣẹ́ náà ní every morning, except Sundays.
Okay, but I thought I sent out a message to three of you. Ṣé ẹ rí ni ìwọ ò rí message lórí fóònù ẹ?
No.
But mo send message sí WhatsApp now.
Do you get any message on your phone?
Oh, rí message. I sent a message on WhatsApp. Oh, forgive me please, my bad. Mo ṣe rí nsìn ni. Apparently, bí mo ṣe send message yẹn tán, mo pa data, so ó dà pé message yẹn ò ṣáà deliver lọ́rọ̀ kan. Yeah, but that's not the problem. Anyway, so message tí mo send sí yín kò ju wípé a ti review CV ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Okay.
And I will be very honest, you and also you, your CVs are just too perfect. As in, so, so perfect. But there's just one thing. Because, Sherry, sometimes, yeah, nǹkan tí èèyàn bá ṣe dáadáa jù ńgbà míì, ó tún máa ń fẹ́ fà bí ìdíwọ́ fún yàn.
Sorry.
Nǹkan tí mò ń try láti sọ ni pé, though CVs yẹn wà very okay o, don't get me wrong, but the thing is, you guys are overqualified for this job.
Okay. Okay. Overqualified.
Yes, you're overqualified. Ọ̀gá tèmi gan tó gbà mí síbí báyìí kò ní qualifications tẹ́ni o. So after much deliberations and all of that, Ade is the only person tá máa retain níbí.
Wow!
So ṣẹ̀rẹ́ yìí tó kù látọ̀la lọ, you guys don't need to come here anymore. Ṣé ti gbọ́?
Automatically you're saying ẹ fún wa ní
No! Automatically, what I am trying to say is you guys are very good, but you are overqualified. And so, sorry.
Our contract is terminated.
I don't know, anyhow you want to put it, but as from tomorrow, you guys don't need to come. Eh? Ẹ ṣé gan.
Thank you so much, sir.
Ade, so I look forward to seeing you here more often, and have a nice day.
Thank you, sir. Thank you, thank you so much, sir. Ẹ̀yin Yorùbá burú gan o. Wọ́n náà retain wa, wọ́n discharge àwa, ó ti ẹ̀ feel bad, inú ẹ̀ dẹ̀ dùn, ó dẹ̀ kọ́. Kóredé, wá, kí ló ń ṣe ẹ́? O kàn ń ṣe ha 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 ha, kí nìyẹn? No, wait, ṣé wọ́n expect pé kọ́ retain wá síbí ni? Why? Kóredé máa fọ́ ọ pé tèmi náà ṣe yìí paparazzi mi náà kàn wọ́n náà pé bóyá mi ò serious ni. A ti try inú bíbá yìí. Èmi Sami, I don try. And where I dey go plenty now, mo ti ṣe tèmi ká dẹ̀ jápa ká wáṣẹ́ síbòmíì ni. Kóredé with our certificate. Yeah! Ṣé o wà okay? Kóredé certificate wa ríṣẹ́ sẹ́ níbi ẹ̀ now, so why you shaking? Why, kí ló ń ṣe ẹ̀? Ọmọ kan tó gbé jáde ní ọ̀pá ló gbé jáde náà. A máa ríṣẹ́ náà, a dẹ̀ ti try no bí. Kóredé sọ̀rọ̀, kí ni ìtumọ̀ gbogbo? Kóredé sọ̀rọ̀ náà. Má fọ́ ni ó mọ nǹkan mi mọ̀ ẹ́ pé oh, you came from a poor family. Ọ̀yin ò mí ìnà má ṣe bí ọmọ tálákà. Kóredé. Má kì í ọdún inú tí ń ké. Ṣẹ̀ṣẹ̀ mú ẹ tó mi ni. Ó sì rẹ̀ pé òní lè kí ẹ. Ó ti tán fún ẹ. Má kì í. Má kì í. Ẹ mú ẹ kó pú ọmọ ń bọ̀ máa ríṣẹ́ ẹ̀. Kóredé máa ríṣẹ́ ẹ̀. Àwọn èyí ti dà wèrè o.
Ayé ń sáré láláì níbi lọ. Ènìyàn inú ayé gangan àwọn ní jẹ́ àníbi rẹ̀. Ayé àfúnni ní fìlà fi gbódìdí orí lọ́wọ́ ẹni. Ayé tẹ́ ẹ bá dàgbọ́n, ẹ má má ta mí.
Ire mi lé mi lọ́wọ́. Ire mi lé mi lọ́wọ́. Wá gbé mi sókè bàbá. Ọba tí ń ṣẹ́gun fẹ́ dà wá ṣẹ́gun fún mi o. Ṣé bí wọ́n ló lè ṣe? Ọba tí ń gbéni níjà jọ̀wọ́ wá gbé mi níjà o. Wá bá mi ṣe tèmi. Agbára mi kò lè dá ṣe. Ọgbọ́n.
Ganiyu, Ganiyu, torí Ọlọ́run, kí ló dé tó ń ṣe báyìí fún mi? Torí Ọlọ́run, ọwọ́ adájókòó síbi ọ̀wá ń ronú. Kí ló dé? Ẹ sórí ìrònú tó ń wọ nǹkan oníṣẹ́ gidi kan tí ń ṣe nú àgọ́ ara ju kó ba tèèyàn jẹ́ lọ. Sọ̀rọ̀ pé kákárí bọnú ó tọ́ràn tí ń ṣe ni ó wá fẹ́ fìrònú ṣe ra rẹ léṣe. Ẹ dákun dúró náà, ìgbà wo lọ fẹ́ ṣe lé ìdáná? Kò sí tó ṣẹlẹ̀ sí ọ tí ò ti ṣẹlẹ̀ séèyàn kan rí o. Wọ́n tó wù tó bá sì dé báyàn lé ayé, àmì wo ni àdánwò lọ́lọ́run fi ṣe fún yẹn o? Àdán tó ní kọ́lọ́ mọ́jẹ́ èèyàn rí. Ètò ju tiẹ̀ lọ ti ṣẹlẹ̀ sáwọn ànábì Ọlọ́run rí. Nígbà tí wọ́n sì bọ́lọ́run dúró, wọ́n kúkú borí ìṣòro. Kí ló wá dé tí wọ́n ò ní bọ́lọ́run dúró? Ah, wo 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 wo, jẹ́ ń sọ fún ọ o. Àlẹ́ náà gbogbo bí ó ti ṣẹlẹ̀ sí ẹ̀yìn kúkú fiọ́lẹ̀. Ọ̀ṣọ́ mọ̀ pé ìfiọ́lẹ̀ ń ṣẹ́jú kan níwọ̀n bá gbà tó ti ní mi gbà pé ó ti lọ́lọ́run. Dákun, ọkọ ìyá mi, mo mọ̀ fọlọ́run bí ọmọ ṣàánú mi. Àti pé gan ìfẹ́ kí mo fẹ́ kí nǹkan tí mò ń retí ó ti dọ́wọ́ mi kí n tó sọ fún ọ ni. Torí ń fún ọ lẹ́gbàá kí ìjẹ́kẹ́gbà ò níyì. Mò ń retí owó kan. Tí n bá sì ti rówó ń gbà báyìí, ìwọ ní kò lé lọ́wọ́. Ọ lọ fi yanjú gbogbo tí ń ṣe ọ́, yóò tún ní tí ó ṣe ń bẹ̀. Mo fọlọ́run bí ọ, dákun torí Ọlọ́run o. Ṣàánú mi, sọ ọ̀pá àjú méjì náà lọ lọ́wọ́ ìyá wa o. Ṣàánú mi torí Ọlọ́run o.
Mọ́mì, mo pọn mi tà mo ṣọ́ọ̀tì.
Ṣe tún gbọ́?
Mo rú yẹ̀pẹ̀ mo ṣọ́ọ̀tì. Ẹ kí ni mo ṣe láyé ọ̀hún gan pàpà?
Ṣe ń gbọ́?
Ẹ
Kó ronú kù wá lọ́nà àbáyọ.
ẹ mú ètò.
Ṣe ti rí? Ṣé ìyẹn ni pé gbogbo ọ̀rọ̀ tí mo ti ń sọ kalẹ̀ látàárọ̀ yìí àtòwí asán ni? Ebi wọn ni mò ń bá sọ̀rọ̀ báyìí. Kí ni kí ló ń ro gbogbo eléyìí fún? Sórí bẹ́kùn bá débi ìhùn báyìí ṣetán tí ó yọ. Ọlọ́run ṣetán tó fẹ́ gbàdúrà rẹ̀ náà ni. Ṣó ti gbọ́?
Mo ti gbọ́, mo ti gbọ́,
Ó yá, dìde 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 dìde, kò ní sọ́nú ilé jàre.
mo ti gbọ́, mo gbọ́, mo ti gbọ́ nǹkan tó sọ.
Wọ́n ní ó fọkàn rẹ balẹ̀. Kò sí ní tó lè tí ò ń dẹ́ o. Àdúrà ní kò jẹ́ akún fún, yóò sì dá alágbára Ọlọ́run. Ṣó ti gbọ́? Má ronú kankan mọ́ o, ìfẹ́ kó bọkàn jẹ́ o.
Ah, ah, orí nǹkan tí mo rí ni àbúrò ara ilé ẹ̀ kí ló kọ́kọ́ ra bí ló ti rówó tó fura gbogbo nǹkan tó wọ̀ yẹn náà. Hey, oríṣiríṣi.
Ìwọ náà dẹ̀ ń sọ̀rọ̀ báyìí.
Ó yà mí lẹ́nu ni.
Ọlọ́run bá gbọ́, ó ṣùọ̀ fún mi kọ́ ló laṣọ yẹn.
Èmi bá rò bẹ́ẹ̀ because wọ́n bó ṣe múra.
Ṣé o mọ̀ tẹ́lẹ̀ ní orí bó ṣe máa ń múra tẹ́lẹ̀, bó ṣe máa ń múra wọlé ṣe ó lòun kọ́ ló ní gbogbo nǹkan tó wọ̀ yẹn. Kò ṣáà ń rí ni bó ṣe ń bọ̀ wá pé à ṣóun ni àbóhùn kọ́.
Bóyá dàbí àwọn president tó mọ́ lọ́wọ́ látòkèdè lẹ̀. Eléyìí máa yà ní lẹ́nu kọ́ ló máa ṣàánú wọ́n gbọ́dọ̀ kọ́ ló bíbá iná.
Ayé a máa dáa o, ló ti sáré di cash madam báyìí. Òun kọ́ ló ní, òun kọ́ ló ní, òun kọ́ ó ṣùọ̀ fún mi.
Oríṣiríṣi hospital ìṣá. Ó ṣù ọ̀fẹ́ mi gan torí ó ti ẹ̀jà mi lẹ́nu, mi rí nǹkan tó jẹ́ nǹkan tó mọ orí lẹ́nu yìí, mi rí nǹkan tó yà mí lẹ́nu torí láyé mi. Ó rí. Kò sí wàhálà.
Oríṣiríṣi la máa rí lọ́sibítù yìí o.
Oríṣiríṣi ní kọ́ ló ń ṣàánú wa ni. Ìwọ náà jẹ́ lọ́mọ bú àṣẹṣe ọ̀rọ̀ ayé ẹ.
Wàhálà wàhálà ojú àti wọ́n mọ̀.
Kọ́wọ́ jókòó sórí dẹ́sìkì kiri.
Ah, Nurse Bola. Ẹ káàsán ma.
Báwo ni, my dear?
Mo wà okay ma.
Ṣé wàá okay?
Ah, mo wà okay, ojú yín dán.
Thank you, my dear. Point of correction, I'm now Dr. Bola. So, ọ̀gá yín kọ́?
Àwọn wà ní ọ́fíìsì.
Oh!
Nurse Bola.
Yes, madam. Ṣé wàá okay?
Ah, I'm good.
But point of correction, mi ò kí ń ṣe Nurse Bọ́lá mọ́, mo ti di Dr. Bọ́lá.
Ah, oh, ẹ má bínú.
Yeah. Ẹ notice pé mo ti upgrade.
Ẹ má bínú, Dr. Bola. But mi ò mọ̀gbà tó lọ ṣe program ẹ àbí?
Okay. Ẹ lè sọ̀rọ̀ jù. Ẹ fi yẹn sílẹ̀ jàre, ẹ jẹ́ ká sọ àwọn ọ̀rọ̀ míì. Mo kàn ní kí n wá sọ fún yín pé tẹ bá ní àwọn patients tó yẹ pé kò sówó lọ́wọ́ wọn. Èmi ń ṣe charity lọ́dọ̀ mi o, àyè wà rẹpẹtẹ láti take care àwọn èèyàn lọ́fẹ̀ẹ́.
Oh, that's good.
Mo dẹ̀ ń ṣe, Ọlọ́run gbà fún mi. So ẹ gbá mi láago kẹrì fún àwọn sí mi.
Kò sí problem náà.
Ọ̀fẹ́ ní bàbá.
Ọlọ́run máa gbà fún gbogbo wa.
Àmín, àmín Jésù mi. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ change àwọn painting yìí. Kí ló dé? Ah, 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 ah. Hospital yìí ń tà náà.
Ẹ má worry.
A máa tún ṣe yẹn náà láìpẹ́.
Ẹ jọ̀ọ́ bá mi ṣe yẹn láìpẹ́.
Kò sí wàhálà.
So, kò ní kí n wọ ọ́fíìsì mọ́ nǹkan tí mo ní kí n wá rí yín fún nìyẹn. Because mi ò ní time, iṣẹ́ ń dúró dè mí lọ sí mi.
Eh?
Ẹ jẹ́ kí n tètè máa lọ, máa yọjú sí yín. But ẹ má gbàgbé àwọn nǹkan tí mo bá yín sọ. Tẹ bá ní emergency àbáwọn nǹkan tẹ́ pé kò sówó ńlẹ̀, ẹ rí fún àwọn sáwà, àwa ṣiṣẹ́ lórí wọn.
Okay.
Kẹ́ni nice day.
Àti gbọ́ ma.
And you, go take care.
Are you too?
Yes, all right.
Bye. Hey, oríṣiríṣi. So iṣẹ́ wa yìí náà ti wá di irú wa ògèrè wa. Ah, ah, ṣé o lè imagine Nurse Bọ́lá? Ẹ ti jẹ́ pé bó ṣe wà ẹ́ gan, kí ní lásán ló fi wọlé o, síláàmì ló fi wọlé o. Ó lè wá sọ ní ìsìnkú òun ti di dókítà tó o. Ẹ máa ta o, Nàìjíríà máa wá. Jọ, mo fẹ́ wo.
Màmá jẹ́ wáyé yìí lásán, wá gbé mi sókè bàbá.
Arábìnrin ọ̀rẹ́ tẹ̀sán wípé wọ́n wà ní ward 3 tọmọ wọn ń ké bẹ̀ tẹ́lẹ̀ pé tí òbí ẹ̀ bá ti dé.
Okay. Okay. Ah.
Ẹlẹ́fẹ̀ẹ́ rí wọn. Bárábìnrin ṣe dé nìsín, òun ló wá jọ sí ọ̀dọ̀ ọmọ ẹ̀ ni màá sọ wípé dókítà ní pé kó yọjú sí àwọn, ìtorí ẹ̀ ni mo ṣe mú wá síbi.
All right, so ṣé Kàsálí, máa lọ tiẹ̀.
Ẹ̀mí mi ò dé o, arábìnrin yóò balẹ̀. Ó sunkún sunkún tó gbére ìdálẹ̀ lánàá ni o. Gbogbo àwọn èèyàn ló ń bẹ̀, àfìgbà tí mo yọ síbẹ̀ tí mo tó pariwo mọ́ òun ló tó jókòó. Tẹ́ ẹ bá lọ sọ pé nǹkan kan ló ń ṣọ̀mọ́ ẹ̀ tó lọ́ kíyè lọ́rùn mu, dókítà ẹ jọ̀ọ́, ẹ mọ nǹkan tí mo ní interest inú ẹ̀ gangan, oògùn tẹ́ ẹ fẹ́ júwe fún. Ẹ sọ lójú mi gangan, tẹ́ bá fẹ́ kó lọ rà ẹ sọ.
Ah, Kàsálí, máa lọ tiẹ̀. Allow me to do my work.
Ẹ ṣe jẹ́jẹ́ o.
Ẹ ṣé sàn, ẹ ṣé.
Ah. Ẹ má bínú sí yín, madam. Bó ṣe máa ń ṣe ń tiẹ̀ ní aláwàdà. Madam, ṣe rí nǹkan tí mo fẹ́ bá yín sọ yìí? Ó wà against ìlànà iṣẹ́ wa. Ṣe understand being the medical doctor?
Kẹlẹ.
Mo rí i pé gbogbo nǹkan tá à ń lò fọmọ yín ò ṣiṣẹ́.
Mo dáràn.
Mi ò dẹ̀ rò pé mo ṣàṣetì rí lọ́sítà yìí. Tó ti yé, ẹ máa wá ṣe nǹkan kan fún mi. Níwọ̀n ìgbà tẹ́ bá ti nígbàgbọ́, ẹ máa gbé ọmọ yẹn lọ sílé. Ẹ máa lọ ra àgbọn 21. Bẹ́ẹ̀ ni, ṣé ń gbọ́ mi mà?
Mo gbọ́ yín.
Tẹ́ bá ti wá ra àgbọn yẹn, ẹ fọ́ omi ẹ̀ gangan, ẹ make sure pé dà sínú bucket kẹ́ lọ fi wẹ̀ fún. By the time tẹ́ bá wẹ̀ fún yẹn, gbogbo nǹkan tẹ́ bá fẹ́, ẹ máa sọ sí ẹlẹ́dàá ọmọ yẹn. Ṣó ti yé yín? Bọ̀ kẹ́ tó ṣe nǹkan yẹn, ìkìlọ̀ wà ń bẹ̀ o. Ẹ má sọ fún ẹnikẹ́ni o. Ṣó ti yé yín?
Ó yé mi.
Ẹ má discuss ẹ pẹ̀lú anybody. Tẹ́ bá ti wá ṣiṣẹ́ yẹn tán, tára ọmọ yẹn ti yá, ẹ lè gbé padà wá fún mi. Ọ̀rọ̀ tún ṣì kù.
Ẹ dókítà, àgbọn àgbọn ṣá. Dókítà, ẹ ṣàlàyé fún mi, ṣé ìpé ọ̀rọ̀ wa ti sú yín, fẹ́ kí n gbé lọ síbòmíì àbí kọ̀ọ̀kan tó ń ṣe kò lè níwòsàn àgbọn báwo?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mi ní láti já yín láyà ni. Bọ̀ àwọn kan dúró láti fi ọmọ yẹn pa yín lẹ́kún.
Mo dáràn ta ni mo ṣe.
Ẹ má ẹ̀ kó pẹ́ rárá, kẹ́ lọ ṣiṣẹ́ tí mo ní kẹ́ ṣe.
Àgbọn mà.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, á rí bí mo ṣe fẹ́ kó rí.
Gbọ̀n.
All right.
Ok ma, ẹ ṣé.
Tẹ́ bá dé ta, ẹ ní kí Kàsálí padà rí mi.
Ok ma, ẹ ṣé ma, ẹ ṣé.
All right. Ẹ ṣé. Yes.
Akànní,
Màmí,
ilẹ̀ ọkọ mi. Bẹ́ẹ̀ ni,
àlàáfíà mọ̀.
gbogbo ọ̀rọ̀ tí wà táwọn ọ̀rẹ́ rẹ̀ ń sọ, gbogbo ẹ̀ pátápátá ni mò ń gbọ́ nílé. Kí ló dé tó ń dínà àwọn ọ̀rẹ́ ẹ̀? Kí ló dé táwọn ọ̀rẹ́ ń pè ẹ́ pé kó o jáde, kó o ṣeré jáde, kó o jẹ́ káwọn jọ jáde, tó o kọ̀ tó lóòfẹ́ jáde? Kí ló fẹ́ gbà nú ẹ̀? Sórí bó ṣe ń kárí wọnú tó ń jókòó kalẹ̀ sínú ilé, òun kọ́ lọ́nà àbáyọ. Láti bí ijọ́ mẹ́ta ni mo sì ti ń kíyèsí pé o ṣáà ń ronú, o ṣáà ń ṣe bákan nú ilé. Kí ló fẹ́ gbà nú ronú? Àgbẹ̀ náà wò ní ìsìn báyìí. Látìgbà tí mo ti bí ẹ ni wọ́n ti jẹ́ kémi ó mọ̀ pọ̀ mọ́ ológo ni ẹ. Àtìgbà tó sì ti dẹ́sẹ̀ wọlé ìwé báyìí ni mo ti rí gbèsè, ni mo ti ń kíyèsí gbèsè. First, first, first ló máa mú. O tún wá jáde yunifásitì, first class ló mú jáde. Ọkàn tèmi balẹ̀ o, pọ̀jọ́ alẹ́ ẹ̀ sì máa dà. Wá jọ nítorí Ọlọ́run. Ṣeré jáde, miss máwọn ọ̀rẹ́ rẹ láti bẹ̀ lọ wọnú òróró ń bẹ̀. Dákun ọkọ mi, mo ń dán lóhùn.
Màmí, ṣe rí àwọn Jíbọ́lá tẹ́wọ̀ ẹ̀, wọn kì í ṣọ̀rẹ́ mi. Bẹ́ẹ̀ ni màmí, torí lóòótọ́ camp láti pàdé. Àmọ́ gbogbo ọ̀tá wà nínú camp, owó kan tó bá fẹ́ láyé yìí ni mò ń ṣe fún wọn. Kódà kan tí bá ní tí bá mẹ́rin tó ni mo máa ń bẹ̀ wọ́n láti lè gbà fún wọn. Nítorí mo rí pé ọ̀rẹ́ bí ọmọ ìyá lèmi fi mú wọn. Àmọ́ wọn wá yà mí lẹ́nu nítorí gbogbo ìlérí tó ṣe fún mi nínú camp kọ́ ló padà bá múṣẹ mọ́. Lóòótọ́ mo mọ̀ wípé ọmọ olówó ni wọ́n.
Àmọ́ lọ́hùn fi àjà wa nù.
Àbí o?
Wọ́n lè jẹ́ kó yé mi pé tá a bá ti jáde tán báyìí, ayé ń sáàfù tán báyìí, wọ́n máa bá mi wáṣẹ́ pẹ̀lú connection dáàdì mi. Gbogbo ọmọ àlọ́ ti ríṣẹ́. Gbogbo CV mi tí mo fún ọ báyìí tí bá ti padà ṣe é lọ lé wọn bá mi lé wọn ni tó já sí pé wọn ò mú jáde. Mo ṣe mọ̀ pé kò sí ọ̀kan tí mo ṣe fún wọn. Àmọ́ kò sí ṣọ́kí yẹn bá fẹ́ lọ patí báyìí, èmi ní ẹ̀nà àkọ́kọ́ tó máa kọ́kọ́ rántí. Kí ló dé? Ṣọ́ọ̀rẹ́ patí la jọ ń ṣe fúnra wa ni. Nítorí mo fi nípa ẹ̀wò lọ́wọ́ tèmi náà wà báyìí, èmi náà ṣe tán láti tẹ̀lé wọn jáde mọ́.
Gbogbo ọ̀rọ̀ tó kúkú sọ kalẹ̀ ọ̀rọ̀ gidi ni. Àkíyèsí tó sì ṣe ní àkíyèsí gidi ni o. Bó ṣe yẹ kọ́mọ tó ní làákàyè kó ronú bẹ́ẹ̀ ló ṣe ronú. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, sórí ntẹ́mi kàn fẹ́ kó o ní lọ́kàn ni pé àjùmọ̀bí ò kan tàánú o. Ẹni tọ́lọ́run bá rán síyàn ló máa ń ṣe lórí. Bóyá Ọlọ́run sọ pé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ni wàá ti ríṣẹ́, ṣùgbọ́n nínú jíjókòó sínú ilé kò sérè tó fẹ́ tibẹ̀ wá. Tó bá ń jáde tí wọn náà ń ṣeré jáde pẹ̀lú wọn láti bẹ̀, o lè rẹ́ni tó máa wù ẹ́ ṣe láàánú tó máa fún ẹ ń ṣẹ́ ẹ̀. Ojú tèmi fi wò ó nìyẹn. Mọ́ torí ìyún mọ́ sọ pé ò ní jáde pẹ̀lú wọn. Jáde orí ìrìn gbà mí oore máa ń wà ń bẹ́ o. Tó ti gbọ́ ọkọ mi, mo sì mọ̀ pé lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà ìwọ náà rí iṣẹ́ ìrọ̀rùn. Tó ti gbọ́ ọkọ mi, lọ lọ, ìwọ náà tiẹ̀ fi yẹn jáde kó o fi nasẹ̀ jáde. Ṣó ti gbọ́? Ó kárẹ̀ ọkọ mi, á dáa fún ẹ. Màá ti bẹ́ẹ̀ ṣe oúnjẹ ẹlẹ̀ kó tó dé. Wọ́n pẹ́ o. Mọ̀ pé lágbára Ọlọ́run ó kúkú ríṣẹ́. Kí ló dé? Mi ò dárò mi bá tèèyàn jẹ́.
Màmá jẹ́ wáyé yìí lásán, wá gbé mi sókè bàbá.
Gbogbo àìsàn kò jáde lára ẹ o, kò má ṣàìsàn mọ́, kí má fojú sunkún ẹ o, kí má gbé ẹgbẹ́ kó ṣoríire, kó jẹ́yàn lá, kó di dókítọ̀ àjẹyàn lálágbára Ọlọ́run. Mi ní wá etí, mi ní fojú sunkún ẹ, mi ní dààmú lórí ẹ mọ́ o. Gbogbo àìsàn kó má jáde o, kó má kú mọ́ mi, kó má sunkún mọ́ mi lójú o, kí má wá etí o. Wà jẹ́yàn pàtàkì, wà ṣoríire, wà lálùyọ. Báyọ̀ lọ́dọ̀ dókítà tó fẹ́ dà wà dà lájú ẹ̀mí lágbára Ọlọ́run. Mi ní wá etí, mi ní gbé ẹgbìn, mi ní mọ sàárì ẹ, mi ní mọ bójú ẹ o. Gbogbo àìsàn kó má jáde o, àìsàn kó má dópin ayé ẹ lẹ́nìí o, kó ṣeré, kó lálùyọ, kó ṣoríire o. Àìsàn kó má dópin o, kí má dààmú lórí ẹ mọ́ o, má fàgbà lórí ẹ mọ́ o. Wà jẹ́ èèyàn pàtàkì láwùjọ. Ìyẹn lè báyìí orí ló máa bẹ̀rẹ̀ sí í ṣe, ọ̀bẹ̀rẹ̀ sí í ṣàṣeyọrí ni. Mi ní sunkún lórí ẹ mọ́. Kò ṣe rere o, kò ṣe látẹ̀mí lọ́bàá, kò bẹ̀rẹ̀ sí í ṣoríire ni, kí wọ́n bẹ̀rẹ̀ sí í lálùyọ ni.
Agbára mi kò lè dá ṣe, ọgbọ́n orí mi ò tó rárá. Wá bá mi ṣe bàbá kójú má ṣe tì mí. Borí mi sókè láyé. Borí mi sókè bàbá. Màmá jẹ́ wáyé yìí lásán. Màmá jẹ́ wáyé lásán. Wá gbé mi sókè bàbá. Borí mi sókè nínú ayé o. Màmá jẹ́ wáyé yìí lásán.
Kẹ́ni, má sọ fún mi pé Kóredé yẹn náà ló ṣe bá sọ̀rọ̀.
Ẹ Kóredé ni, kí ló ṣẹlẹ̀?
Kóredé. Kóredé tí ò níṣẹ́ tó fẹsẹ̀ gba geography kiri gbogbo street.
Ẹ oh, okay, fine, kò níṣẹ́, ó ń fẹsẹ̀ ń gbá geography kiri títì. Kí ni títì yẹn, kí ni títì ẹ nú ẹ̀? Kí ni yẹn ní láti ṣe pẹ̀lú títì ẹ?
Ọ̀rẹ́ mi, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Bọ̀bọ̀ tí ò ní future yẹn tẹ́ pé àbọ̀wò tí ẹ̀ rí sí èmi, báwo ló ń sọ̀rọ̀ báyìí?
Madam, for your information, Kóredé ti tèmi ní future because ó kàwé, he's a graduate.
Eh?
Bó ṣe ń wo yẹn, ó lè má níṣẹ́ lọ́wọ́ sí yín o, but future ó bright, okay?
Future.
Unlike àwọn ọmọ yahoo tẹ̀lé máa tẹ̀lé kiri títí tẹ́ bá ti rówó lọ́wọ́ wọn. What are you telling me? And mind you, jẹ́ kí ní ìjẹ́ last time tó máa ever sọ̀rọ̀ Kóredé báyìí, okay? Tó bá ti mọ̀ pé o ò lè sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa, má ever speak poorly of my boyfriend, okay? Don't ever try that shit with me. Respect tó bá lè fẹ́, tó bá máa fún mi as a friend, òun ló máa fún boyfriend mi. What are you telling me? Wàá dẹ̀ máa bá mi máa sọ̀rọ̀ ẹ̀ lójoojúmọ́, kí ló ṣẹlẹ̀?
Má bínú mi mọ̀.
Tí ó bá lówó lé nìyẹn mi pé kò ní lówó lọ́la ni. I don't like it.
Má bínú, mi mọ̀ pé mo ti kọ̀ ẹ́ ní wo tó ń dùn. Má bínú.
Ó dẹ̀ mọ bó ṣe mean sí mi.
Má bínú sẹ́, má bínú, òótọ́ ọ̀rọ̀ kòrò lára, àmọ́ kò ní future.
Respect tó bá máa fún mi as a friend ló máa fún òun náà. O kàn lè má bá mi máa sọ̀rọ̀ síbẹ̀ yẹn anyhow.
Ẹni tí mo lè bọ̀.
Tó lè bọ̀, tó bá lè bọ́ lè tó bá dọ̀là tó bá ra mọ́tò fún ẹ kọ́.
Má bínú, mi mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ kòrò lára.
Tó bá máa
Ní sùúrù, jẹ́ ká sọ, ṣé tí wọ́n ń bínú ni?
Ẹ ṣé gan ni mo dúpẹ́ o. Lágbára Ọlọ́run ẹ̀ ní ṣàìsàn. Àwọn ọmọ yín náà ò ní ṣàìsàn.
Àmín, àmín.
Tọ́pọ̀lọpọ̀ yín lára mi o, tí ò bá ń ṣẹ̀yìn ni mímú mọ́ madam. Ẹ ṣé gan ni mo dúpẹ́, ẹ ṣé gan ni sà.
Ẹ pẹ̀lẹ́ bá, ẹ pẹ̀lẹ́.
Ẹ mo tún wá àwọn náà lọ́fíìsì mi ìbá wọn.
Ẹ lè bá wọn lénìí nítorí wọ́n máa ń lọ sí Akíntàn lénìí.
Hospital wọn kan náà tún wà lákìntán lẹ́ni títa kìntán yẹn ni wọ́n ti máa attend sáwọn alábíàmọ́, wọ́n máa ń ṣèpàdé àwọn alábíàmọ́ ń bẹ̀ níyì ni ó ní ò lè jẹ́ kẹ́ẹ̀rí wọn, wọ́n wà lákìntán.
Tó mo tẹ̀ wá kí wọn ni kí lè wá fẹ́ mi wò rẹ̀ wọn. Ìdẹ̀wọ́n tó wá láwọn ìbùkún tí mo wá fẹ́ gbé wá fún wọn, mi lè fẹ́ gbé wá síbí báyìí lójú gbogbo ayé. Tẹ̀yà àti tiwọn náà dẹ̀ ni kò ṣe tàwọn nìkan o.
Èmi náà lẹ́bùn.
Ayé náà lẹ́bùn. Má ní gbogbo sì lè lọ gbé fún wọn.
Ṣe rí ẹ̀bùn tí ẹ fẹ́ gbé fún madam, ibí náà lẹ ti lè wá gbé fún wọn. Ìtẹ́ ẹ fẹ́ gbé fún èmi, ilé mi lẹ máa gbé wá.
Ẹ̀mi ò mọ lé yín.
Ẹ wò, ṣe mọ àrílẹsẹ̀?
Ẹ mo mọ̀ bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá ti dé junction àrílẹsẹ̀ yẹn gangan, ẹ̀yin ẹ yà sọ́wọ́ ọ̀tún kẹ́ lẹ́ẹ̀ lọ ìbẹ̀rẹ̀ kòdó. Tẹ́ ẹ bá ti dé bẹ̀rẹ̀ kòdó gangan, ẹ sọ pé ẹ lọ sí èrú wọn. Èrú wọn yẹn gangan nílé ìtọ́dọ̀ mi. Tẹ́ ẹ bá wá dérú wọn, tẹ́ ẹ bá wá fẹ́ dààmú rárá, nítorí pé wọ́n ò ṣiṣẹ́ bí dókítà náà máa ń pè mí ládùúgbò wa. Ẹ dókítà ni.
Doctor
Tẹ́ bá ti wá débẹ̀ kẹ́kọ̀ọ́ béèrè pé ẹ sọ pé ẹ lọ sílé Dr. Kasali. Ilé Dr.
Kasali.
Kasali kẹ́ni lébi lẹ̀ lọ.
Ọ̀dà ẹ máa gbé wá. Madam ọṣẹ́ gan ni o.
Gan.
Torí bàtà tí à ń ṣe gbogbo tó wà ní pé
Kí ló fún yín? Kí ló fún yín pé kẹ́ ẹ lò gangan?
òun náà mo fẹ́ sọ yìí. Wọ́n kọ́ tí n bá ti délé o, kí n wá àgbọn tó bá pọ̀, kí n dẹ̀ fọ́, kí n fi fọ́ orí ọmọ mi ló bá tán o. Bí mo ṣe lò bá fi pé olófẹ́ àìsàn sí lára ni, ara ẹ̀ yá lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Àgbọn.
Wọ́n yìí sọ fún mi náà nìyẹn.
Wọ́n ní kẹ́ ẹ fọ́ àgbọn.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ kàn fi fọ orí ọmọ yín.
Wọ́n yìí sọ fún mi nìyẹn. Mo lò bá fi pé olófẹ́ àìsàn sí lára ni. Àwọn ọmọọṣẹ́ gan ni o, ẹ bá mi kí wọn dáadáa. Káyọ̀ lómi ni ó máa ní pé máa kọ́ nǹkan tí ò ṣiṣẹ́ fún wa máa fowó rà ni.
Àgbọn lásán òní madam fún yín.
Bẹ́ẹ̀ni sà. Àgbọn náà ní kí n lò. Mo yẹ fọ́ sómi tí mo lò fún báyìí, ara ẹ̀ yálẹ̀ kan náà báyìí, mi gan lanu pé ẹ́ ó tọ́ sí irú wọn ṣọ̀wọ́n o.
Ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n, ṣọ̀wọ́n.
Ó ṣọ̀wọ́n, bá mi kí wọn dáadáa.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra jàre.
Mo dúpẹ́ gan ni o. Ẹ dẹ̀ nípa ti ẹ̀bùn yín yẹn, màá gbé wá sílé yín.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi tètè gbé wá ẹgbẹ́, ẹ má jẹ́ kó pẹ́.
Ó dà, ó dà.
Ẹ jọ̀ọ́, ṣé máa ṣáta mọ́tò ni? Torí wọn kò ń jẹ́ kó jẹ́ bí àpò ráìsì àti bí òróró ọgbọ́n nǹkan máa wà nínú ẹ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin má ṣèyọnu, ẹ̀bùn yín máa délé yín. Ó dà sí.
Àwọn mọ́tò kọ́ńpìlì wá bí tó bá jáde mo lè nìkan sáré ya ọ̀dọ̀ yín kó bá mi kó.
Kò sí wàhálà, ó máa lọ́dọ̀ yẹn má wọ̀ ọ́. Ṣé gan ni sà? Ó dà sà o.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes sir.
Mi dẹ̀ máa di bíábíà àgbò torí iléyà bọ̀ ẹjọ́ mi máa di àgbò ẹjọ́ o. Mo lè jàgbó náà o. Mo lè bàbá báwo ni o? Ìgbà wo lẹ máa wọ hospital? Ẹ wọ hospital. Ẹ pẹ̀lẹ́, ẹ rajà rí. Kí ni kò ṣe ní kàyéfì o? Jọ, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ká arábìnrin sọ pé madam ní kò fọ́ àgbọn tó pọ̀, kó wá fi omi àgbọn kó fi fọ orí ọmọ òun. Ṣé ká sọ pé madam yíwọ́ padà ni? Dókítà ọmọ dúdú wọ́n yíwọ́ padà bí? Kò yé mi tó. Nọ́ọ̀sì ọ̀rẹ́ mi dá o, nọ́ọ̀sì ọ̀rẹ́ mi dá o.
Gani ọ̀nbẹ̀ǹbẹ̀ sí òsì
Ẹ ràn wá. Bẹ́ẹ̀ni, ṣe mo wá rí yín náà ni lórí àdéhùn wa náà ni.
ó kéde àdé orí burúkú wo dúnúdúnú. Ṣé bí mo ti sọ fún ọ pé kọ́ ọmọdé ìmọ̀ mo pè ọ́ lórí fóònù, mo sọ fún ọ pé kọ́ ọmọdé yàkàtà mi ní àyìn mọ́ àbẹ́ tí ń dùn ọ̀ngbà náà ó fòwú elépo sétí ọ̀gbọ́n tí mo wí ni.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣèbó ẹ àgbà mí Gani, sọ́ọ̀rì rí òburú wó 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 wò Gani sógbó tọrọ dákun mo fọlọ́ǹbì ọ ni má jẹ́ kégún rẹ ọ sẹ́nu ilé mi mọ́.
Ẹ
Mi ìfẹ́ rí ọbí tí wù tí mọ sórí gbogbo àyíká ìgan má jẹ́ rí ọ ńbẹ, má tiẹ̀ ṣe sí èrè kọ́ ọta fẹ́lẹ́fẹ́lẹ́ dádùúgbò yìí dákun torí Ọlọ́run.
má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣèbó ọjọ́ bẹ̀rí rẹ kọ́ ọmọ bẹ̀ èmi.
Ilé tí mo gbọ́kànlé, ẹ ṣàánú mi.
Wọ́n ń tọ̀ ọ́, èmi lọ gbọ́kànlé. Dákun dúró dúró, sẹ́mi rẹ tiẹ̀ tán tó bẹ́ẹ̀ ni? Àbí ṣé torí pé ọjọ́ ọmọ àbúrò ìyá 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 mi bí ìpele kẹrin, torí yìí tí wọ́n túmọ̀ sí pé mọ̀lẹ́bí fámìlì lèmi àti ẹ. Wọ́n wò jẹ́ ń sọ fún ọ, kò ní jẹ́ ti bàbá tọmọ kọ́mọ làálàá àtọ́ tó bá hùn. Mo kàn wọ́n pọ́jú ní rọ́jú ṣàánú ni. Mo wọ́n pé wọ́n mọ bí tọ́mọ tèmi náà dé, mo sì ti ṣàánú àwọn ti yọ mí lẹ́sẹ̀ lẹ̀ báyìí. Fún díẹ̀ yìí nǹkan mọ́ jẹ́ rí ọ lágbègbè mi mọ́.
Kí máa lọ.
Mọ́ jáde, mọ́ bí mi léèrè pẹ̀lú sùúrù, ó tún béèrè. Dákun bá tó jẹ ọlọ́bùkún olòsì akọ́sìbérò. Ngbà olóbùkún orí rẹ̀ sì ní gbọ́ olóńgbò rẹ̀ ń gbọ́ wúyà àgbàgà sọ kí ni wèrè rẹ̀ fi hun. Ngbọ́ dáa fún ọ̀gá ságèrè rẹ ni. Àbẹ́ni bábá sùn mọ́nù jẹ́ kí ìmọ̀lá ní mọ́ sáhun. Olòsì ọkọ̀ wá sàsán bọ́dì lásán, ọwọ́ àkórí burúkú tiẹ̀ bá mi.
Ẹni ọba jẹ́nu owó òbẹ̀ ní òpè ń kọ̀mándà, òbẹ̀ lòbẹ̀ ń jẹ́. Má wọlé ayé mi lẹ́mọ̀ bẹ́ẹ̀ yẹn kí ọlọ́sọ ti sọrí ibú olòsì àfúgbọ́ kò tiẹ̀ bá tèmi. Àwọn ò tiẹ̀ fún mi, wọn ò ríro lẹ́ẹ̀mejì tí mo fi ní ọmọ bọ̀. Olórí burúkú ń bọ̀ bá fẹsẹ̀ yan ọrùn tó ti ṣòṣì káàkiri ayé tán títí wọn ti wá ta. Wọ́n mọ̀ wẹ́n tí wọ́n kò tiẹ̀ bá. Ẹ jẹ́ rí ọlọ́dúngbò mi o. Bí bá yẹ pé ìwọ̀n mọ́bí tọ́mọ mi ó dé náà tí mo rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́mọ jẹ́ sóore ṣe ó lọ sí.
Mr. Samson.
Ah, Nọ́ọ̀sì Yétúndé.
Mr. Samson.
Nọ́ọ̀sì Yétúndé.
Ẹ kú gbádùn o.
Ṣẹ́wà, ẹ kúṣẹ́.
Madam, madam, kò ní bàjẹ́ fún yín, kò ní dàrú fún yín.
Ẹ Kàsálí. Àmín. Àmín, àmín.
Ẹ mọ̀ tí mo ṣe máa ń gbádùn yín always, ó ní wípé Ọlọ́run kẹ́ yín tán ráúráú ni o. Ẹ kàn lè rí mi pé mo gùn, mo máa ń kúrú fún yín all the time tí máa wálẹ̀ gangan fún yín ní ẹjọ́.
Kàsálí.
Nítorí pé kí ni ẹ nírú hospital báyìí, àwọn míì tí wọ́n nírú eléyìí tó tiẹ̀ tó rú eléyìí lásán, kí ló máa ń ṣe? Wọ́n ò ní dúró bẹ́ẹ̀.
Kí ni kí n ṣe? Ẹ̀mí èèyàn ló jọ mí lójú. Ṣé kí n wá torí owó kí n sọ pé mi ò ní ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́? Ẹ̀mí èèyàn ló ṣe pàtàkì lọ́kàn mi. Ṣó ti gbọ́?
Gbogbo àwọn ẹ̀mí èèyàn tẹ́ẹ̀dẹ̀ tí torí ẹ̀ tẹ́ fi wá ń dá sí tiwa ń bì, kò ní jẹ́ kó bàjẹ́ fún yín.
Àmín, àmín.
Tí bí bá bọ̀ níwájú báyìí, abẹ́gbọ́, tí bí bá bọ̀ níwájú yín, ẹ̀yà máa reverse lọ sẹ́yìn ni, kò dẹ̀ ní bá yín.
Àmín o, àmín, àmín.
Tí bí bá wọ́n bọ̀ lẹ́yìn yín, ẹ̀yà máa sá eré gidi lọ níwájú, ibi ò dẹ̀ ní kàn yín lọ́lá fatia.
Àmín, àmín Jésù, àmín. Ah, ẹ wọ́n, gbogbo ẹ ti dá, ó ti yé mi. Torí èmi ò mọ tèmi báyìí.
Máì tí lọ, mo fẹ́ rí ẹ o.
Jẹ́ kí n tètè lọ rest, mo ṣì ń bọ̀ padà lálẹ́.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́, máa ń fún máa ń kó yín mi gan-an.
Ẹ take care. All right, ma. Ẹ má pẹ́ ma, yes.
A máa bá gbogbo wa ṣeré ní.
Wọ́n ti rojọ́ lọ. Ó dàbọ̀ mà. Ẹ rà mà.
Kó péjú,
Sá.
kò ní bàjẹ́ fún ẹ. Ní ìwọ yìí, ní ìwọ yìí.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Torí mo mọ̀ pé a kì í dédé réwú lọ́sàn-án. Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi dá mi dúró?
Kò sí nǹkan kan, má jẹ́ kí n gba ẹ̀ lásìkò rárá. Àwọn àgbàlagbà kan ló wà lọ́dọ̀ wa. Ṣe ló dàbẹ́ ni wípé bí nǹkan fẹ́ dákú bí ẹni pé kò fẹ́ sẹ́jẹ̀ lára wọn tó bí ìṣàmọ́ tó ń ṣẹlẹ̀. Wọ́n kàn ṣáà ń wó gbúgbọ́ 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 báyìí, wọ́n ń wó lulẹ̀ ni. Má ní ìjọ tó lọ́wọ́, kí ló lè máa ṣe wọ́n?
Àgbàlagbà, ṣé wọ́n ti dàgbà tó yẹn ni?
Ẹ wọ́n ti tó 70 and a half àbí 75 and a half.
Ah, 70, irú wọn wà níbí báyìí náà. Nǹkan tó bá fi lè jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn, anemia ló ń ṣe wọ́n nìyẹn o.
A ní
Anemia. Ó mì pé wọ́n ti wà short of blood.
anemia.
Ẹ̀jẹ̀ wọn ti low gan. Anemia ló ń ṣe wọ́n yẹn.
Anemia, anemia, anemia.
Anemia.
Ó yé mi, bó ṣe máa tètè yé mi ni máa gbé sórí ni, bó ṣe máa tètè yé mi ni anemia, ani, ani, animani, anemia.
Ah, Bọ̀dá Kàsálí. Ah,
Mo ti join gbogbo ẹ̀ papọ̀ jọ tó Ọlọ́run jọ. Àwọn nǹkan wo ni wọ́n lè lò tó lè fún mi ń bí? Wọ́n á fẹ́ tó bíi márùn-ún lọ́rùn mi. Mi ì dẹ̀ fẹ́ kó lọ́dà bẹ́ẹ̀ ni pé wọ́n máa lọ kú sádùúgbò. Wọ́n á ní pé mi tí mo dẹ̀ ṣiṣẹ́ lọ́sípítù mi ò mójútó wọn jọ tí Ọlọ́run.
Bọ̀dá Kàsálí, ẹ dúró náà, ẹ má kó bá mi o. Ṣé ìṣe pé ẹ ti ń ṣe self medication fáwọn èèyàn ládùúgbò yín?
Kí ni ìtumọ̀ ilé tó ń lọ? Ìwọ ní self medication? Ṣé mo jẹ́ doctor ni àbí mo jẹ́ nọ́ọ̀sì?
Ṣé pé ẹ ti lọ prescribe oògùn fáwọn èèyàn?
Rárá o, náà ni mo ṣe bí ẹni mo sọ fún ẹ yìí, mo ní pé nǹkan wo ni mo lè gbà tí mo lè gbà lọ́wọ́ ẹ̀ tó lè bá mi fún wọn. Ṣé káwọn àgbàlagbà dẹ wà ládùúgbò yẹn kọ́ má lè jàǹfààní èèyàn bolúwẹ̀ ṣe ń ṣiṣẹ́ lọ́sípítù tó dókítà máa nà ń pè mí ládùúgbò mi.
Ẹ jẹ́ sọ fún yín, Bọ̀dá Kàsálí, ẹ ti di nǹkan sínú hospital wa, ẹ ti di ẹhànnà sínú hospital yìí.
Èmi dẹ hànà, ọmọ tó ń pèlè hànà, ṣé òyìnbó bẹ́ẹ̀ tó ń pèlè hànà òdọ́gbọ́n fún mi pé mo ti dẹ̀rọ ọkọ̀ olúgbó.
Ah, Ọlọ́run má jẹ́, mi ò lè bú yín o. Ah, Bọ̀dá Kàsálí.
Èmi dẹ hànà.
Ah, irọ́ o, èmi ò kọjá èmi, mi lè bú yín láéláé.
Sọ pé mo di dókítà, sọ pé mo di dókítà, sọ pé mo di dókítà, pé mi dókítà náà.
Képe ó da Dr. Kàsálí. Kí ni? Ẹ gbapò nípò.
Ọlọ́run
Anyway, owó dà?
mi gbọ́, o máa gbowó lọ́wọ́ mi kó o tó fún mi láwọn oògùn tí mo fẹ́ lò fáwọn arúgbó àdúgbò wa.
Owó oògùn.
Ṣé á ti dàbẹ̀?
Àtẹ́lẹ̀ nǹkan.
Ṣá á ti jẹ́ dàbẹ̀?
Ẹ nà ó.
Ṣé kí n sọ fún dókítà pé o kì í máa ń dúró náìtì bí jọ́ tí night shift bá kàn ẹ́, ipò máa ń lọ sọ́dọ̀ boyfriend ẹ délé.
Bọ̀dá Kàsálí, ṣé ẹ mọ̀ ọmọ ẹ? Ẹ sọ fún ẹja yẹn, ṣé ẹ mọ̀?
Máa lọ síde lókè àtàlọ́dọ̀ yẹn ọdún gbé wàá lọ bẹ̀ lọ́dọ̀.
Ó dà, mo ti gbọ́, tó bá ti jẹ́ yẹn, máa fún yín lóògùn. Mélòó lẹ fẹ́? Ṣé kan tó kàn ṣe wọ́n nìyẹn?
Bá mi gbé palipali ńlá ẹ wò bẹ́ẹ̀ ni.
Pálí, àṣìní tó pọ̀ nù sọ, ẹ má ṣeré kéré o. Ah, Bọ̀dá Kàsálí, ẹ wá ṣe.
Ẹ ò fẹ́ ká ṣe ní tú.
Délé gbádùn mo kọ ìgbà ìgbẹ́ ìgbà ìgbà ìgbẹ́ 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 ìgbà. Yéè! Níbí hospital mi yìí máa jù báyìí lọ. Èmi máa rìtáyà bí ní gate man máa lọ di doctor ni Ọlọ́run gbọ́. Ẹ máa bá bọ̀. Ibi ni màá ti jóògùn kò tán. Máa padà jóògùn kò ní gbogbo ògùn bí máa jí kó máa lọ fi ṣe hospital tèmi.
Yeah. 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 Ah. Yeah.
Ní sùúrù, gbogbo ní gan.
Yeah. Ah. Yeah. Ah.
Ìjọ ọmọdé ni.
Yeah. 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 Ah. Ah.
Ẹ pẹ̀lẹ́.
Ah.
Ìyá mo nìṣó mi sàn ẹ pẹ̀lẹ́.
Yeah. Yeah.
Ní sùúrù, ó ti tó pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Yeah.
Wà á ṣé kò gba abẹ́rẹ́ rí ni?
Ó bàbá rẹ̀ rí, kí ló tó wá ń ṣe báyìí?
Ó yà mí lẹ́nu, ó dẹ̀ ti mọkùnrin o, ó ti mọkùnrin o, agbábẹ́rẹ́ fún balẹ̀ jẹ́ yéé. Nira ni. Ẹ wo ohun tó ń ṣe yìí, ohun tá a máa mójútó gidi ni o. O gbọ́, wà á tó gbọ́n matuatic olódàlámù.
Kí lẹ pé?
Wà á tó gbọ́n matuatic olódàlámù. Àwọn oògùn tí mo dẹ̀ ti kó fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ṣe máa kọ́ mi fún ẹni tó bá dọ̀la. Mélòó mélòó ni mo ní kẹ́ máa lò gbà ẹ̀?
Ní méjì méjì.
Méjì méjì láti sin lọ máa kó márùn márùn fún un. Ó máa lo márùn láàárọ̀, ó máa lo márùn lọ́sàn-án, ó máa lo márùn lálẹ́. Wà á tó gbọ́n matuatic, ó máa ń pẹ́nu ẹ̀jẹ̀ o. Ó máa ń pẹ́nu ẹ̀jẹ̀ o. Téèyàn bá kó oògùn bò dáadáa, ó lè máa tètè kúrò ńbẹ̀ o. Ó nìyẹn, pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ń ṣe gan sàn.
Wà á ń bí ṣé òsì. Kí ni tó ń ṣe wọ? Ó dẹ̀ ń lọ, kí mi ò dẹ̀ ń lọ. Ẹ balance ńkọ́?
Wọ́n máa fún yín.
Ǹjẹ́ ò ló máa fún mi?
Lẹ́jọ́ ìsẹ́ǹdì tó bá sẹ́ǹdì ẹ má wọ̀, ẹ máa fún yín.
Mi ò kì í ṣe babaláwo dépò tí màá dá ìsàn padà sára ẹ̀. Àmọ́ nǹkan mi wà tí máa ṣe é. Nǹkan mi wà tí máa ṣe é. Ó dà mo ti gbọ́. Ṣọ́ọ̀ṣì tó ń ṣe yìí mo mọ̀ kò sí wàhálà.
Ẹ má bínú, ẹ máa fún yín.
Wọ́n ń jogun lówó o.
Wọ́n máa fún yín.
Ọgbọ́n kò sọ fún ẹni wọ́n ń jẹ mí lówó o. Wọ́n ń jẹ mí lówó mi ò ṣe babaláwo tó máa dá ìsàn padà o. Àmọ́ màá ṣe nǹkan mi tó o máa tó síkì o.
Ẹ má bínú, màá mú yín pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Kò sí wàhálà, ẹ tètè máa lọ kí n lè dá wọn mí lóhùn. Next! Next person! Gbogbo bá dé tàbí ẹ̀ bá ń pe ìyá tó wà ń ta ìyá kan báyìí. Ó sọ̀rọ̀ báyìí bá ń pè wá bí mo tó ṣe wọ́n tọkàn lọ tó ń sọ̀rọ̀ báyìí sọ̀rọ̀ yẹn. Bá ń pè wọ́n wá.
Hey, Dr. Kasali ẹ bọ́ta. Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀ àti ìwà kú báyìí torí Ọlọ́run. Dr. Kasali, Dr.
Àní
Kasali bàbá.
kí ló ṣẹlẹ̀?
Ẹ wo bàbá Wàsíù ni o, ẹ wo bàbá Wàsíù ti gan mọ́lẹ̀ báyìí, wọ́n ti gan mọ́lẹ̀ yìí, wọ́n ti dìpọ̀, wọn ò lè lajú.
Wàá tó ló jẹ́wọ́ ni o. Kí ló wá ń ṣe? Ṣé ò lọ skul rárá ní àbò òní làákàyè? Kò yẹ kó mọ̀ hospital ló wà bí. Àwọn patient wà nínú ilé tí wọ́n tó fẹ́ gbàtọ́jú. Ariwo tó ń pa látẹ̀kan, arábìnrin kan fẹ́ bímọ, orí ọmọ sá padà ni.
Ẹ
Kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀?
má bínú, bàbá Wàsíù ni wọ́n ti gan mọ́lẹ̀ báyìí, gbogbo eyín wọn báyìí ṣe ló gan pọ̀, àtẹ̀yìn àti gbogbo ara wọn báyìí wọ́n gan pọ̀ sójú kan ni. Àwọn ò lè dìde, ìjọ ẹjẹ́ á máa lọ.
Ó gan pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìgbàtìgbà wo ló ti ń ṣe?
Ẹ wà àárọ̀ kùtùkùtù yìí ni Ọlọ́run ní kébì tí ẹ̀rìn tásìkò wọn bá ti kú dànù.
Ẹ farabalẹ̀, ń tẹ́yìn ò bá mọ̀, ẹ má máa gbọ̀n torí ẹ̀. Ṣé ńgbà tó lọ, ṣó lọ ẹsẹ̀ ẹ̀ pọ̀?
Wọ́n ṣe lọ́pọ̀ nìyẹn, wọ́n lọ́wọ́ pọ̀ ni.
Ṣó lọ ọwọ́ pọ̀? Ó wá mú ọwọ́ fi ṣe bí gbogbo bí abẹ́ ẹ̀ báyìí, ó bẹ̀rẹ̀ sí ní fún bí abẹ́ ẹ̀ mọ́lẹ̀.
Gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe,
Àbí ṣé bó ṣe ń ṣe nìyẹn?
gbogbo ẹ̀ náà ń ṣe papọ̀, gbogbo ẹ̀ náà ń ṣe papọ̀.
Ẹ́ bibilosomic ló ṣe.
Kí lẹ ti pè sà?
Bibilosomic olóńbàjà. Ṣé ìṣe àìtí fún ní nǹkan kan?
Wọ́n ò lo nǹkan kan, wọ́n jẹ́ nǹkan kan.
Ṣé kò jẹ́ nǹkan kan? Wà fún mi bí ìṣẹ́jú 10 jẹ́.
Ìṣẹ́jú 10 ti pọ̀ jù, wọ́n lè ti kú kẹ́ tó dé.
Paisosomic gan ṣe wọ̀ náà. Pẹ̀lú bó ṣe pariwo ètò ìfarabalẹ̀, fi ara balẹ̀ fún mi ní bí ìṣẹ́jú 10 jẹ́ kí attend sí àwọn tí mo attend sí.
Wọ́n lè ti kú kẹ́ tó dé.
Kò ní kú. Ṣé ìṣe àìtí fún ní nǹkan kan? Ṣé kò jẹ́ nǹkan kan?
Wọ́n ò lo nǹkan kan.
Ẹ má wọrí, ẹ má wọrí.
Ee, bàbá Wàsíù ṣe wọ́n wà ní kú dànù báyìí torí Ọlọ́run. Dókítà, ọlọ́mọ, Ọlọ́run ṣàánú wa o.
Bàbá Kàsálí, ẹ ṣáà ṣe sùúrù, ẹ pẹ̀lú iṣẹ́ ti gbọ́. Dókítà Kàsálí ti dé, ẹ ṣáà ṣe sùúrù, ẹ ní kú.
Ọ̀gbẹ́ni ti súnmọ́jọ́ kú o.
Pẹ̀lú nǹkan tí mò ń wò ń bí 1,272 minus 171.
Ah, wọ́n ní kíní ìtún ní minus inú bàbá Wàsíù.
Ó ní o, ó ní o.
Bàbá Wàsíù.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo sọ fún ẹ pé bíbí ló sóbèkì ló ń ṣe é. Pẹ̀lú bó ṣe ń lọ ẹsẹ̀ yìí tó dẹ̀ ń lọ ọwọ́ yìí, ó rí pé ọwọ́ òkú òní bí sáìdì bí abẹ́ tó ń fún báyìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bíbí ló sóbèkì máa ń wá láti bí kò yẹ láti bí iṣan orí, ó máa dé bí ẹ wá máa lọ gbogbo abẹ́ báyìí pọ̀, òun ló ń dà láàmú. Èlò ló ká mọ́ ẹ lọ́wọ́.
Bíi 2,000 àbí 2,500 ni.
O máa pa máa ìdànù.
Àwọn ò lè kú ṣe bẹ́ẹ̀ tí wà ń bí.
O máa padànù. Ó tó ṣe yìí, bíbí ló sóbìkì tó bá jẹ́ hospital wa ni wọ́n lè ná less than 14,500. Ẹ lọ mú 12,500 wá kárẹ̀ lè yà, àmọ́ èlò ló ká mọ́ ẹ lọ́wọ́ ná, kó má jẹ́ pé torí owó làlá rẹ̀ ṣe máa kú mọ́ mi lọ́wọ́.
Mo ti gbọ́, màá lọ kó wá.
Wà lọ kó yẹn wá ń sìn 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 sìn, tó bá dìrọ̀lẹ́ máa jáde lọ sí hospital, oògùn tí bá kó wá máa lè kó fún yín kẹ́ ẹ lò fún un. Àwọn iṣẹ́ ìlé pupa lé.
Epo kí ló ti ṣe po? Epo pọ̀.
Ẹ wò bá gé epo pupa báyìí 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 báyìí, tí àdín bá wà ní ẹ̀ kọ́kọ́ ra kán àdín tíntìní sínú epo pupa yẹn, àdín
Bá Wàsíù, bá Wàsíù, bá Wàsíù, ẹ ní kú, mo bọ̀.
bá ń kún àdín sépo pupa. Wò bí ẹ wo bí ẹ farabalẹ̀, ọkùnrin sọkùnrin làwa méjèèjì, bíbí ló sọ méèkì ló ń da yẹn láàmú pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń lọ yìí. Àwọn béèrè tèmi bá ti wá ń bì yín kẹ́ ẹ máa dá mi lóhùn. Ẹ wò, ṣé kìí ṣe pé bóyá ẹ lálàá ẹ rẹ́gùn lójú àlá, ẹ lálàá burúkú, ẹ kàn dáhùn hún àbí hẹ́n? Ẹ lè dáhùn. Tó bá jẹ́ hospital ní irú ẹnu tẹ́ ń wọ̀ yìí, ó ní nǹkan máa ṣe sí gbà ẹ bẹ́ẹ̀ ẹ padà ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́. Ẹnu ìdàbẹ̀ ni pé kí eegun apá èèyàn yọ ni wọ́n á dẹ̀ fọgbọ́n, wọ́n á fi nà pa. Ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ ń gbà wá láti other side lọ́hùn. Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ ń gbà bí àgbọ̀n yẹn sókè. Ẹwọ ẹnu epo dáa, ẹwọ ẹnu burúkú, ẹwọ ẹ bá gbé epo epo, ẹ pẹ̀lẹ́, gbé epo pupa wá àwọn yìí. Ẹwọ ẹnu.
Akànní,
Màmí,
ǹlẹ́ ọkọ mi, bóò ni
àlàáfíà mà.
gbogbo ọ̀rọ̀ tí wà táwọn ọ̀rẹ́ rẹ̀ ń sọ, gbogbo ẹ̀ pátápátá ni mò ń gbọ́ nílé. Kí ló dé tó ń dínà àwọn ọ̀rẹ́ ẹ̀? Kí ló dé táwọn ọ̀rẹ́ ń pè ẹ́ pé kó o jáde, kó o ṣeré jáde, kó o jẹ́ káwọn jọ jáde, tó o kọ̀ tó lóòfẹ́ jáde? Kí ló fẹ́ gbà nú ẹ̀? Sórí bó ṣe ń kárí wọnú tó ń jókòó kalẹ̀ sínú ilé, òun kọ́ lọ́nà àbáyọ. Láti bí ijọ́ mẹ́ta ni mo sì ti ń kíyèsí pé o ṣáà ń ronú, o ṣáà ń ṣe bákan nú ilé. Kí ló fẹ́ gbà nú ronú? Àgbọ̀n náà wò ní ìsìn báyìí. Láti ìgbà tí mo ti bí ẹ ni wọ́n ti jẹ́ kémi ó mọ̀ pọ̀ mọ́ ológo ni ẹ. Àtìgbà tó sì ti dẹ́sẹ̀ wọlé ìwé báyìí ni mo ti rí gbèsè, ni mo ti ń kíyèsí gbèsè. First, first, first ló máa mú. O tún wá jáde yunifásitì, first class ló mú jáde. Ọkàn tèmi balẹ̀ o, pọ̀jọ́ alẹ́ ẹ̀ sì máa dà. Wá jọ nítorí Ọlọ́run. Ṣeré jáde, miss máwọn ọ̀rẹ́ rẹ láti bẹ̀ lọ, wọ́n náà rore ń bẹ̀. Dákun ọkọ mi, mo ń dán lóhùn.
Màmí, ṣe rí àwọn Jíbọ́lá tẹ́wọ̀ ẹ̀, wọn kì í ṣọ̀rẹ́ mi. Bẹ́ẹ̀ ni màmí, torí lóòótọ́ camp láti pàdé. Àmọ́ gbogbo ọ̀tá wà nínú camp, ewu kan tó bá fẹ́ láyé yìí ni mò ń ṣe fún wọn. Kódà kan tí bá ní tí bá mẹ́rin tó ni mo máa ń bẹ̀ wọ́n láti lè gbà fún wọn. Nítorí mo rí pé ọ̀rẹ́ bí ọmọ ìyá lèmi fi mú wọn. Àmọ́ ó wá yà mí lẹ́nu nítorí gbogbo ìlérí tó ṣe fún mi nínú camp kọ́ ló padà bá múṣẹ mọ́. Lóòótọ́ mo mọ̀ wípé ọmọ olówó ni wọ́n, àmọ́ Ọlọ́run fi àjà wa náà.
Àbí o.
Wọ́n lè jẹ́ kó yé mi pé tá a bá ti jáde tán báyìí, ayé ń sáàfù tán báyìí, àwọn máa bá mi wáṣẹ́ pẹ̀lú connection dáàdì mi. Gbogbo ọmọ àlọ́ ti ríṣẹ́. Gbogbo CV mi tí mo fún ọ báyìí tí bá ti padà ṣe lọ ló wọn bá mi ilé wọn ni tó jẹ́ sí pé wọn ò mú jáde. Wọ́n mo ṣe mọ̀ pé kò sí ọ̀kan tí mo ṣe fún wọn. Àmọ́ kò sí ṣókí yóò bá fẹ́ lọ patí báyìí, èmi ní ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ rántí. Kí ló dé? Ṣọ́ọ̀rẹ́ patí la jọ ń ṣe fúnra wa ni. Nítorí mo fi nípa ẹ̀wò lọ́wọ́ tèmi náà wà báyìí, èmi náà ṣe tán láti tẹ̀lé wọn jáde mọ́.
Ah, báwo ni ṣe wọ́n okay? Ah, yeah, how you doing? Ẹ mo wà surprise ẹ tó wálé ní ni.
Ah, sure, sir. Bá ṣe máa ń resume fún iṣẹ́ náà ní every morning except Sundays.
Okay, but I thought I sent out a message to three of you. Ah, ṣé ẹ rí ni ìwọ ò rí message lórí fóònù ẹ?
Message.
But mo send message sí WhatsApp now.
Do you get any message on your phone?
Oh, rí message. I sent a message on WhatsApp. Oh, Forgive me please, my bad. Mo ṣe rí nsìn ni. Apparently bí mo ṣe send message yẹn tán, mo pa data, so ó dà pé message yẹn ò ṣáà deliver lọ́rọ̀ kan. Yeah, but that's not the problem. Anyway, so message tí mo send sí yín kò ju wípé a ti review CV ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Okay.
And I will be very honest, you and also you, your CVs are just too perfect. As in, so, so perfect.
Thank you.
But there's just one thing.
Just
Because Sherry, sometimes, yeah, nǹkan tí èèyàn bá ṣe dáadáa jù ń gbà míì, ó tún máa ń fẹ́ fà bí ìdíwọ́ fún yàn.
sorry. You
Nǹkan tí mò ń try láti sọ ni pé though CVs yẹn wà very okay o, don't get me wrong, but the thing is you guys are overqualified for this job.
okay. Okay. Overqualified.
Yes, you're overqualified. Ọ̀gá tèmi gan tó gbà mí síbí báyìí kò ní qualifications tẹ́ni o.
Okay.
So after much deliberations and all of that, Ade is the only person tá máa retain níbí.
Wow!
So ṣẹ̀rẹ́ yìí tó kù látọ̀la lọ, you guys don't need to come here anymore. Ṣé ti gbọ́?
Yeah, automatically they're saying ẹ fún wa ní
No! Automatically, what I am trying to say is you guys are very good, but you are overqualified.
so our contract is terminated.
So sorry. I don't know anyhow you want to put it, but as from tomorrow, you guys don't need to come. Eh?
Thank you so much, sir.
Ade, so I look forward to seeing you here more often, and have a nice day.
Thank you, sir. Thank you. Thank you so much, sir. Ẹ̀yin Yorùbá burú gan o. Wọ́n lọ retain wọn, wọ́n discharge àwa, ó tiẹ̀ feel bad, inú ẹ̀dẹ̀ dùn ó dẹ̀ kọ́. Kóredé, wá kí ló ń ṣe ẹ́? Ó kàn ń ṣe háháháhá kí nìyẹn? No wait, ṣé wọ́n expect pé kọ́ retain wá síbí ni? Why? Kóredé máa fọ́ ó pé tèmi náà ṣe yìí paparazzi èmi náà kàn wọ́n náà pé bóyá mi ò serious ni. A ti try inú bíbá yìí. Èmi Sami, I don try. And where I dey go plenty now, mo ti ṣe tèmi ká dẹ̀ jápa ká wáṣẹ́ síbòmí ni. Kóredé with our certificates. Yeah! Ṣé o wà okay? Kóredé certificate wa ríṣẹ́ sẹ́ níbi ẹ̀ now, so why you shaking? Why kí ló ń ṣe ẹ̀? Ọmọ kan tó gbé jáde ní ọ̀pá ló gbé jáde now. A máa ríṣẹ́ náà, a dẹ̀ ti try no bí. Kóredé sọ̀rọ̀ kí ni ìtumọ̀ gbogbo? Kóredé sọ̀rọ̀ now. Má fọ́ ni ó mọ̀ nǹkan mi mọ̀ ẹ́ pé oh, you came from a poor family. But yín ò mí ìná má ṣe bí ọmọ tálákà. Kóredé. Má kì í inú tí ń ké ṣẹ̀ṣẹ̀ mú ẹ tó yẹ. Ó sì rẹ̀ bóòlù méjì ẹ̀ ó ti tán fún ẹ. Má kì í. Má kì í. Ẹ mú ẹ kó kú ọ̀pọ̀ máa ríṣẹ́ ẹ̀. Kóredé máa ríṣẹ́ ẹ̀. Ó ìyá wèrè o. Oh, Jesus. Oh.
A very big congrats to me. Very, very big congrats to me.
Ayé ń sáré
Ṣé nítorí ọ̀rọ̀ nǹkan tí ìyẹn ń sọ ní òkè nínú ẹ̀ ṣe dùn tó yẹn? Kí ni big deal tó wà ń bẹ̀? Nítorí wọ́n fún ẹ ń ṣẹ́.
Ní wọ́n fẹ́ retain mi.
Wọ́n fẹ́ retain ẹ́. Mi ò mọ̀, kò sí big deal nínú ẹ̀. Ṣé wá dákẹ́ báyìí? Wá èmi ò fọ́ ọ̀. Kọ́mọ́dà gbogbo inú ìbá yín gbìyànjú ní ibi tí mo bá yín ṣe yìí. My own visa don ready, Popsi don book my visa, everything don ready. I don get my BTA for hand. Ticket mi mo ti book ẹ̀. Kọ́mọ́dà gbogbo mi náà kàn bá yín make attempt pé gbogbo nǹkan tí mò ń ṣe yẹn. Èmi ò fún ẹ̀yin ní kẹ́ ẹ̀wọ̀n kẹ́ bá mi máa yanjú ọ̀rọ̀ ara yín ṣá.
Ẹ wo.
Kóredé,
Kóredé.
why you come dey as if you dey mourn person? Ṣáà ń sunkún fún yín ni, o lè dákẹ́ sọ̀rọ̀ náà.
Ṣe rí ẹ, Ọlọ́run dẹ̀ máa ṣe o. Just calm down. Ọlọ́run máa ṣe.
Ṣé kí ni?
Ó máa ṣiṣẹ́ fún un. Ọlọ́run máa ríṣẹ́.
Ṣé nǹkan ń ṣe ni?
Ó máa ríṣẹ́.
Ẹ jọ gbádùn.
Ṣẹlẹ̀. Ẹ̀yin sunkún ni ẹ̀dẹ̀ ní kò sí kankan.
Dídí ọkùnrin báyìí. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé rí i, kò sí èèyàn tó máa bi léèrè tí ò ní rí sọ. Whatever tó bá ń bug mind èèyàn, ẹ try láti take it easy. Ṣé ti gbọ́? Everything is gonna be okay. Ṣé ti gbọ́? Ẹ gbà kẹ́ fi inú ojú yín. Sorry. Ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́. Sorry. It's okay now. Ah, ẹ wò, ṣé rí, kọ́lọ́run ṣàánú wa nílùú tàwa yìí gan kò encourage, but kí la fẹ́ ṣe? Ah, ẹ wo, it's well ni o, ṣe ti gbọ́? Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ẹni gbàgbọ́ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, ṣe ti gbọ́? Ìdí ń ta wọn, ṣé nǹkan kan táwọn eléyìí sọ? Ah, nǹkan tó ń ṣe kò ń ṣọ́ra, ṣọ́rọ̀ leléyìí.
Àtẹ̀yìn tẹ́gbẹ́ kiri sétí, ẹ tún ń gbọ́.
Ah,
Àyẹn ní ká o.
ó mà ga o, kọ́lọ́run ṣàánú ìlú yìí gan, gbogbo ẹ̀kọ́ tẹ ó kọ́ tẹ rí rábaràba ni. Ẹ́ ah, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe ṣá o, Ọlọ́run á. Àwọn eléyìí òkú mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹ́, Ọlọ́run ṣàánú.
Ẹ kó ṣì dànù. Ẹ wá ti sọ̀rọ̀ náà nọ́mbà ẹ̀ máa fẹ́ gbà. Ẹ gbójú jàre.
Ikú tó ń ṣe kí ní òṣè kó ṣọ́ra. Ẹ wọ ẹ̀mú nǹkan tí màá sọ fún yín, ṣáà take it easy, ṣe ti gbọ́? Ẹ má ké mọ́, ṣe ti gbọ́? Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o, bẹ́ẹ̀ ṣe wọn Ọlọ́run yẹn, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ẹ ṣáà ní gbàgbọ́ pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, ẹ fi yá fún Ọlọ́run, Ọlọ́run á ṣe, ṣe ti gbọ́?
Ayé ń sáré.
Ṣe rí òun ìdá kì í ṣe díẹ̀ o, ó dáa gan ni o, àmọ́ èdà tó lè ṣe
Okay. Ṣé pé lè dájú yẹn lọ?
ilé ìdájọ́ lè lọ. Ṣe rí àwọn oníbínúkónú là ń ṣe yẹn fún, àwọn oní bọ́ngálò la máa ń ṣe eléyìí fún. Ṣé kí bọ́ngálò ẹ lè fi bínúkónú? Ṣé bọ́ngálò lẹ́kọ́?
Bọ́ngálò bá wọ̀, ilé gidi ni mo kọ́.
Ìyẹn àwọn géètì tó ń lò fún bọ́ngálò lélẹ́yìí, ṣó ti yé yín?
Ok, ṣé pé kí n mú eléyìí sìn?
Eléyìí dáa, eléyìí ẹ ojo kìí bẹ́lẹ̀ yìí.
Ju yẹn lọ àbí? Anyway, ẹ̀yin tẹ́ ṣe nǹkan lẹ́mú nǹkan tẹ́ ṣe sí.
Materials mi. Ṣe rí níta kìbọnú eléyìí ó yàtọ̀ jù láyé, kò yé yín.
Ok, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé mo lè rí bíi like three dozen eléyìí?
Tìrí dọ́sìn kẹ́ ẹ̀ dọ́sìn 11 ń lélẹ́yìí, wọ́n kò kúye tó kú yìí tí mo ṣe lẹ́ẹ̀kẹ́ ókè dọ́sìn 11, kódà mi ìjẹ́ kọ́kọ́ lọ tán ni torí kọ́sọ́mọ̀ gbọ́dọ̀ dé.
Ah, ẹ̀mí pé 11 dozens of eléyìí lẹ ṣe, wọ́n tẹ̀ kó báyìí.
Dọ́sìn 11 mo gba eléyìí lẹ́ni pé kọ́sọ́mọ̀ gbọ́dọ̀ dé kọ́ má bàa ṣe ṣọ́ọ̀bù, èyí má dàbí pé èyí má dàbí nuisance ni, kò yé yín.
Ah, wow.
Ṣe rí ẹ béèrè mi o, tó bá sọ pé fọtí ṣiṣẹ́ bàbá Mufuli ọ̀pẹ méjì, èmi kan ṣo iná ni àwọn àjọ nínú mi ló fún. Ṣe rí ọtí ó máa ń jẹ́ kí àwa ní inspiration, kò yé yín. Tá a bá ti mú ti báyìí, géètì tó ń ṣe rí láyé wọ́n máa gbé wá.
Ṣé pé ọtí yẹn lẹ́yìn fi ń ṣiṣẹ́?
Mo ti géètì yín, ó dàbí pé ẹ mọ̀ mí. Tẹ́ ẹ bá mọ̀ mí ni wọn kì í ná iṣẹ́ lọ́wọ́ mi, wọn kì í ná iṣẹ́ lọ́wọ́ mi. Ṣé ntòtọ́ mi mọ èjì yín o? Ṣé ẹ nígbà tí Awólọ́wọ̀ máa kú ní 87, tó ti yín, Mufuli last born mi ó sì kéré, mo pẹ́ lè tó Mufuli. Ṣé ẹ rí bí mo ṣe wáyé, àwọn èèyàn á dédé gbé géètì wá fún mi ni, torí pé mo mọ bí wọ́n ṣe ń gbé Awólọ́wọ̀. Mo ti ṣe géètì rẹ pé torí pé mo mọ Awólọ́wọ̀ sínú géètì, wọ́n máa gbé sí wa fún mi lọ́tọ̀ ni, ẹ̀ẹ́dẹ̀ lè tó Mufuli.
Oh, ok,
Ìyẹn last born mi mo ń sọ o.
ó ti yé mi, gbogbo ẹ̀ ti wá yé mi. So ẹ̀mí pé tẹ bá dín mi lówó sìn, ẹ ní ṣiṣẹ́ yẹn dáadáa fún mi.
Mo fi oògùn búra. Ṣé ẹ rí iṣẹ́ oògùn ni mo ń ṣe o?
Ẹ má búra,
Ẹni tó bá ń ṣiṣẹ́ oògùn kò ní fi oògùn búra o, tó ti yé yín. Irin náà tó pọ̀ o. Tí n bá dèdí yín ní tọ́rọ́ nínú owó yẹn, fake máa wọnú iṣẹ́ yín.
ẹ má dín mi.
Mo lè ra pipe tó yẹ pé at least gbogbo géètì ó máa dúró, pipe náà àdẹ máa jẹ, ojú àmọ́ bàjẹ́.
Páìpù náà.
Mo mọ iṣẹ́ débẹ̀ ni o.
Ok, ẹ má worry, ẹ má dín mi. Ok, ẹ fún mi ní account number yẹn, ẹ jẹ́ kí n fún yín lówó yẹn. Iye tájọ sọ yẹn náà ni màá fún yín.
Ṣe rí ẹ mẹ́ẹ̀ká lọ lórí ọ̀rọ̀ àkáǹtì dé kẹsí ṣe é gbé gúnukó yàtọ̀ sí eégún. Gúnukó ìyẹn náà pè ní Augustine, ìyẹn gọ̀ nìyẹn. Ṣe rí eégún ìyẹn ni ìyẹn já ló ń pè ní Jamiu. Ṣe rí ẹni tó bá já ó máa ń gbowó ni o. Ṣe rí èmi ò kì í fẹ́ ọ̀rọ̀ tó máa ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ transfer nìkan tó máa gbé o ẹ mo ti ṣe kò wọlé, mo ti ṣe kò wọlé, ẹ kí n gba cash.
Oh, ẹ ok, mi pé ẹ ní account báyìí.
Mo ṣe rí ṣe cash ni ìpín kò ní àkáǹtì
Kò sí wàhálà. Ẹ dúró, mo máa lọ sínú mọ́tò sí, máa fún yín ní cash. Ẹ má worry, ṣẹ gbọ́. Ẹ ṣàṣe nǹkan tó máa fún yín cash.
ẹ kó cash wá.
Ẹ ṣe nǹkan tó dáa fún mi, ṣé ti gbọ́.
Ọlọ́run ló níṣẹ́. Tí n bá ti rí owó, tí n bá ti rí owó, ẹ fi ìtókù lẹ̀ fún Ọlọ́run.
Thank you. It's okay.
Àbúrò kó wá nílé tọ̀ ẹ́ wọ́n máa ti ṣí mọ́tò.
Lórí burúkú lọ̀gá mi lórí àyè kan wá. Ní agbára Ọlọ́run àtọ́lá àwọn ọmọlẹ̀ kábà ọ̀gá mi ò ní yìí. Tọ́ bá tó ń tọ́jà mi ń gbàlè tó ń gbowó tó ń gbé àwọn afárá mi tọrọ kọ́bọ̀ owó oúnjẹ gbà fi ọmọ tó lọlé. Mo ti já sí báyìí. Mo ti já sí. Lémi kan ẹ̀yìn kan pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀ ní bọ́ orí bẹ́ẹ̀dì ẹ wá gbókun yín o àtúní rí tẹ̀sí ń sùn. A má ti gbé báàgì.
Ayé ń sáré.
Lékè, má sọ fún mi pé o ṣì ń dúró dè mí. Like, ò ń dúró dè mí fún kíni ná? Ṣé mo ò ti sọ fún ẹni pé kó má wà mí mọ́? Eh? Like, how many times will I tell you wípé it can't just work between you and I?
But
Ṣé etí ẹ̀ ó di ni?
Ìfẹ́, calm down, calm down.
Calm down for what? O dey prove stubborn, o prove pé alẹ́ tí lápá ló jẹ́.
Wait,
Wọ́n ní kó má wà mí mọ́.
calm down. Kó yẹ kó lé tó gbogbo lẹ́yìn náà. Tí ò bá sọ̀rọ̀ títẹ̀ máa tẹ́jọ́ sọ tì, mi ò ní dúró máa dúró díẹ̀ náà. Ìfẹ́, I love you. So what, kí ló wà ń bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ kúrò?
To hell with that your love. Mo ní mi ò fẹ́ ìfẹ́ títí ẹ. Tó bá jẹ́ ìfẹ́ títí ẹ ló máa kù ní gbogbo ilé ayé yìí. Ó bá tàkì máa nífẹ̀ẹ́ kankan rárá. Mo ní mi ò fẹ́, kí ló ṣẹlẹ̀? I don't want you. Èmi àti à sínú the same class.
Okay, fine.
Kí ló ṣẹlẹ̀?
Are you serious? Okay, wait, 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 wait. Wọ́n tí máa gbé dáadáa nsìn. Ó sọ̀rọ̀ kan pa class nsìn. What are you talking about? What class are you talking about? Class wo ló tún fẹ́ ju irú èmi yìí lọ? Èmi Lékè ọmọ engineer.
So,
Come on, check it out, man. Kí ló ṣe é? Mo nífẹ̀ẹ́, mi fẹ́ tọ́jú ẹ̀, mo fẹ́ fọwọ́ daddy mi tọ́jú ẹ̀ ni. Kí ló worry ẹ̀ now?
hey, hey, hello, hello, I'm an engineer.
Abba.
Just hang it there. Mi ò fẹ́, I don't want you, and that is period. And let me give you the very last warning.
Wait, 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 wait.
Má ever jẹ́ kí n rí pé o tún wá mi wá sílé wa mọ́. Stop looking for me. Let me be.
Wait, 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 Ìfẹ́. Gbogbo ariwo tó ń pa kò lè solve anything. See, let me tell you something. Mo nífẹ̀ẹ́ ni torí ó fine now, ó dùn ún lọ́mọbìnrin. Ó ní ọmọdé tún lówó lọ́wọ́, daddy mi tún lówó lọ́wọ́.
Ọkùnrin
Okay, fine. Gbogbo tó ń sọ yìí, ṣé àwọn guys kan tó wà ní campus, àwọn ọmọ tó ò tí ì rí nǹkan kan jájẹ? My dad is rich. Me too, I'm rich. Ìwọ rèé, ó fine. Èmi náwó lọ́wọ́, jẹ́ kí n fọwọ́ mi tọ́jú ẹ̀ náà. Kí ló ń worry ẹ̀ náà? Tí màá nífẹ̀ẹ́ mi ní máa all this.
I can understand.
Try to understand me.
Mo rí i pé o stubborn, kò dẹ̀ sí bí mo ṣe lè ṣe ever pariwo tó, o ò lè ever gbọ́ràn. Anyway, mo ń lọ sìn tí bá ti lọ kó ti gate, ṣó ti gbọ́ kí wọ́n ti ti gate mi. Mo ní mi ò fẹ́, àbí kí ló dé? Ìfẹ́ orí búwo, bá tẹ̀ máa ń fẹ́ irú ẹ̀ ni màá fẹ́ ni.
But come, ṣé o fẹ́ o lè fi sí ìbáyìí now?
Ó ṣe kówó lẹ́yìn mi jà.
But wait.
Bóyá wọn kí mú lọ́rùn máa mutí láyé ń bí. Bóyá wọn kí mú lọ́rùn máa mutí láyé ń bí. Bóyá wọn kí jẹ lọ́rùn máa jayé láyé ń bí. Bóyá wọn kí jẹ lọ́rùn máa jayé láyé. Máa mu trọ́fì, máa jẹ pepper soup, máa jẹ kwate, máa jẹ kọ́bí, máa jẹ iṣu ewu. Ṣáàkì ṣáàkì, àwọn ibi tó bàjẹ́ sí nìyẹn. O kì í respect customer, wà kàn máa ṣe ránù, wọ́n máa ṣe ránù bẹ́ẹ̀ síbẹ̀ kí nǹkan ẹ̀ kí customer.
Ọ̀gá gan, ibi ilẹ̀ wà ní.
Alpha
Ẹ gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro.
kí ṣẹlẹ̀?
Tó ti kó lù, tó ti kó tó wọ́n lọ pàdé ọ̀gá yín báyìí.
Wọ́n sì ṣe bẹ́ẹ̀ di
Ibi ilẹ̀ jókòó sí, ọ̀gá ti dé o.
ọ̀gá ẹ̀sí àní rí ẹ̀ lórúkọ Jésù, àní rí ẹ̀ lórúkọ Jésù.
Ọ̀gá yín ẹnọ́gà méjì ni.
Ọ̀gá ẹ̀sí, ọ̀gá ṣe máa dé irú rárá àdáwọ̀ ni ọ̀gá ṣe máa dé. Ṣé ọ̀gbàdùn akọ́gàdé ni? Ṣé ìwọ̀n ń gbàdúrà fàṣẹ ìsinmi mi ni ọ̀gá ṣe máa dé irú ẹ̀?
Ọ̀gá ti dé o.
Irú dáadáa ló sọ ìkẹ́ gbòòrò gbòòrò gbàrà rẹ̀ o.
Bójá àdúrà bó jẹ́ pé ọ̀gá ṣáà ti dé ṣá, ìyẹn lèmi ní kí wá sọ fún yín o.
Sọ́gà sàn ni ọ̀gá ṣe máa sàn lágbára lọ, ọ̀gá kò ní sàn. Bọ́gà bá ti sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yọ nìyẹn kẹ́. Láti jọ́ mo ti láti jọ́ wọ̀ tí ilé pé èèyàn ń ṣàìsàn láyé, ó lè ṣàìsàn láyé, èèyàn ń ṣàìsàn, ó ti ní àìsàn wọnú àìsàn, inú àìsàn ń ṣọ̀gá mi ẹ̀ jọ ìjọ sí èèyàn ṣàìsàn rẹ̀ kó padà yè rí. Èsì inú ìwé tán pé èèyàn ṣàìsàn ó lè yè, ọ̀gá dé kò dé ní yè pẹ̀lú ògo Ọlọ́run. Bọ́gà bá yè, tìká mi fúnra mi, tìká mi fúnra mi máa padà ràn padà sí bọ́tí ń bọ̀. Ọ̀gá ṣe máa yè àfikún ọ̀gá kú wọ́n ta. Ọ̀gá máa kú yányán ni o. Ṣé mi kémi máa padà dé ní ẹ̀yìn ni? Èmi ti ń bọ̀ ọ̀gá wo kí mo ti ń ṣe fàájì. Ọ̀gá wa dé. Àwọn akókò máa ṣe kúrò ní pé èlò tí wà lẹ̀, èlò tí kìíní kan. Ṣọ́gà lè bòwó lẹ̀? Ṣé ní ọ̀dẹ kátẹ̀pọ̀ ọ̀gàdé ọlọ́mọ ìkárí rẹ̀ o. Máa kú padà ni o. Ọ̀gá gbogbo ń bá lè ṣe láyé kí wọ́n mójú débẹ̀ ni o. Mo ń bọ̀ sákì, mo ń bọ̀ o. Láti ṣe wọn lọ síìpù mi o. Ọ̀gá gbọ́dọ̀ kú padà ni o. Ọ̀gá ṣe máa sọ.
Máa ṣọwọ́ yìí.
Nǹkan farabalẹ̀ díẹ̀díẹ̀ o, farabalẹ̀ o. Aláàárẹ̀ òun complain lọ́dọ̀ dókítà o, mi ìrírú tiẹ̀ rí o.
Ẹ má tún dákun tó ń ṣe mí ni.
Ọ̀tọ̀ ni tí mo wá ń wá lọ́wọ́ ẹ̀, ọ̀tọ̀ ni tí mo rí o.
Ó fẹ́ jọra wọn.
Ìlà tọ́lọ́ nǹkan sọ́wọ́ ẹ̀ ti pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀? Wo là yìí, mo ló ti wá. Jẹun wò kejì. Ṣé báwọn ọmọ tó bí jébí láti wà lọ́wọ́ wọn náà ni?
Bẹ́ẹ̀ ni o dọ̀kì. Méjì náà ló fi yàtọ̀ síra wọn. Márùn-ún wà níbí, mẹ́ta wà níbí dọ̀kì.
Kò sí wàhálà o, bóyá òye máa padà tẹsẹ̀ lébọ̀n tó bá ń ṣe ẹ́ tó bá ti pọ̀ jù báyìí lọ ní o, torí irú ìlà tó ti pọ̀ yìí èmi ò rí rí o, wẹ́nẹ́wẹ́nẹ́ bíi gbẹ̀rẹ̀bì lọ́wọ́, kò yé mi ò gbà. Wo bí àìsàn tí mo rí tó ń ṣe ẹ́, Centromoris ni. Centromoris òun láìsàn tó ń ṣe ẹ́. Ṣé o máa ń mu sìgá?
Central Morris, rárá rárá.
O máa ń mu sìgá? Centromoris láìsàn tó ń ṣe ẹ́, mbà ní bóyá bẹ́ẹ̀ ni ó ti gbà wá síbẹ̀. Wo bí ẹni tí ò bá mọ̀nà irú wọn máa ń sáré kú ni. Àmọ́ tó o bá ti mọ̀nà, tó o bá ti dọ́dọ̀ òru wa, ìṣòro tó wù kó lè máa bá ẹ jà ó ti tán. Ẹ̀yin fúnra yín náà mọ̀ ohun tí mo fẹ́ fún ẹ yìí, wàá lo 2 láàárọ̀, wàá lo 4 lọ́sàn-án. Tó bá wá dọ̀wọ́ alẹ́, iye tó bá wù ẹ́ pápátá ló lè lò, àmọ́ má jẹ́ kó jù bíi 5 lọ. Òun ló máa lò lọ́wọ́ alẹ́, wàá lè fi sunrun ayọ̀.
Ok. Dọ̀kí dọ̀kì, a ti mọ̀ yín ládùúgbò.
Mo pẹ̀lẹ́ o,
Ìròyìn kàn káàkiri gan ni.
ṣé o.
Ẹ̀rọ kó tó pé ó máa tó dá Amẹ́ríkà gan.
Centromoris ló ń ṣe ẹ́ o, òun rèé o. Tó bá bí ẹlẹ́ni wí ẹ̀, ohun tó máa sọ nìyẹn o. Kó gbé yẹn sọ́hùn. Mo tún má gbàgbé mo ṣe ní kó lò àtẹlẹ́yìn náà gbà gbẹ ló ti dọwọ́ ẹ̀yìn.
Dọ̀kí, ẹ̀yin náà gan ṣì máa kọ́ hospital tí in fact hospital yín tó máa ju ti Hope hospital lọ. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni dọ̀kí.
Ó dà kó sí wàhálà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó mọ ohun tó ṣẹlẹ̀ ní pàtó hospital, ìwọ fi yẹn lẹ̀.
Ok.
Ọlọ́run ló máa ṣe yẹn lásìkò bá tó. Ẹ pẹ̀lẹ́, ẹ fẹ́ ẹ wo ẹ̀sà ẹ pọ̀ jù, ẹ̀sà ẹ pọ̀, owó ni kò fún mi.
Dọ̀kí, ẹ ṣé gan.
Jẹ́ ń kí mi, ń kí mi, ń kí mi bí
Dọ̀kí, owó ṣá tún máa sanwó lónìí báyìí ṣá. Ẹ̀ṣá gbogbo tí lọ kò ju bó wá bó wá bó wá lọ. Ẹ̀ṣá bí èlò wà ní gbogbo ẹ̀ báyìí.
ọmọ tí mò ń rí. Mi ò rò pé nǹkan tí mo yẹ̀wò lọ́wọ́ ẹ̀ ló ń ṣe ẹ́ o. Ohun tó ń ṣe ẹ́ ju nǹkan tí mo yẹ̀wò lọ o. Ò ń bí mi léèrè, mo kó oògùn fún ẹ, o ní pé ṣé o máa tún sanwó? Ṣé mo lọ jí níbi tí mo ti kó wa ni? Aláyé 5,000 lówó ẹ̀ kó dẹ̀ kó wọlé sísinsin.
Dọ̀kí, 5,000 báwo lórí oògùn méjì yìí.
Oògùn méjì ní àbí? Kò sí wàhálà.
Dọ̀kí dọ̀kí, mo fi dápara lẹ́wà, owó wà lẹ̀ lẹ́tí wá kó lọ sí my 30, owó wà níbí báyìí.
Ntọ́pọ̀lọpọ̀ yìí tọ́pọ̀lọ.
Owó wà lẹ̀ dọ̀kí.
Kọ́kọ́ kówó jáde ná.
Owó tó wà níbí báyìí gan kò pé 5,000 dọ̀kí. Ẹ mọ báyìí máa ṣe ẹ̀yẹn sì gbélé náà. Ọmọkùnrin ò gbọ́dọ̀ bọ́ sí town kó má fi nǹkan dàpọ̀ mu, àtúnṣe máa ríra.
3,000 ló kólẹ̀ yìí. Mo rẹ́sì 2,000 sọ̀wọ́ ẹ o.
Kò sí wàhálà dọ̀.
Nǹkan míì máa ṣe é tó máa padà wá bí mo rẹ́sì 2,000 sọ̀wọ́ ẹ o.
Ẹ tún ṣe pé ní dọ̀kí.
Kò sí wàhálà o.
A lò bẹ́ẹ̀ ṣe ní kí n lò.
Kò sí wàhálà.
Dọ̀kí.
Kò sí wàhálà. Má pe next person tó wà ta wá.
Òbí n kì í fowó báwọn ṣeré o, n kì í fowó báwọn ṣeré, bá mi gbowó mi ni. Pípẹ́ tí mo ń gbé ẹyẹ, mo lè pè yàn pa. Bí ọba jẹ mi lówó, mo lè pè pa.
Má rí pípọ́n ojú mi o, ibi o bá wà máa wá bẹ́ẹ̀ níbẹ̀ báyìí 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 báyìí, máa wá bẹ́ẹ̀ ńbẹ̀. O ti gbọ́ tí mo sọ fún ẹ, n kò fowó mi báyọ̀ ṣeré rárá. O ti gbọ́, ojú bá a lọ.
Ah, hey, Olúwa ṣeun o.
Aláyọ̀ ṣe burú báyìí.
Dádì Wàsíù, hey, bàbá Wàsíù, hey, Olódùmarè ó ṣe o.
Kí ṣẹlẹ̀, kí ṣẹlẹ̀ gan?
Ṣẹ́yìn rè lẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kú ìta tí rò pé mo ti rò pé máa kú ni.
Èmi rè é. N kò fẹ́, má bàa fọ̀rọ̀ kú ṣeré, èmi ò ní kú kan bí kò ṣe yíyẹ o. Má bà mí sọ̀rọ̀ kú rárá rárá.
Àmì àmì.
Èmi kan ti ń wá ẹ̀, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ń tó ṣe fún mi pé kí n tiẹ̀ pé kí ni mo lè ṣe fún ẹ o, kí n tiẹ̀ wà ṣe ń jì kàn kí n wá fún ẹ pé o ṣe, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ tó jẹ́ ń kú o. Ah, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ẹ wo bí ẹ má dúpẹ́ jìnnà, èmi gangan kọ́ lọ́pẹ́ yẹ. Dr. Kasali òun là bá máa pè ní God sent, torí ká ní kì í ṣe Dr. Kasali ni ilé ìlú àti sungi.
Dúró, ṣé àìsàn yìí ṣe mí ló ń jẹ́ consent àbí kí ló pè consent?
Dr. Kasali òun gangan là bá máa pè láńgẹ́lì tọ́lọ́run bá rán sí yín.
Kàsálí Ọlọ́run ló fún mi.
Òun ni o.
Ó ti tán, wáyé Kàsálí náà làbá máa lọ wọn kàn máa wá korofíṣọ̀ kan bóyá káràká lọ pohùn Kàsálí àbí báyìí sí.
Ẹ tún bọ̀ ọ̀rọ̀ jẹ́ provision kan náà pé provision provision tó.
Bó bá ṣe wọn ẹ̀ kó ṣe pè.
Àti corofission àti fiction, gbogbo ẹ̀ náà fiction ní gbogbo rẹ̀.
Owó tá a ná gan kò tó nǹkan kan báyìí. Bí ẹni pa àti ẹ̀nà owó rárá ni. Torí gbogbo owó tó gbàgbọ́jọ fẹ́ǹsì kìlọ̀. Ṣùgbọ́n ó pa kìtì mọ́ yín bíi pé bóyá
Ó mọ̀ ṣẹ́ẹ̀rẹ̀ yẹn, á dẹ̀ dáa fún ibi tó bá wà.
ṣe rí bẹ́ẹ̀mi ṣe wá ń wò tá bá ní ká gbé gbogbo ilé ìgan fún Dr. Kasali, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ. Torí ẹ̀mí ò tẹ ẹ̀mí jù bẹ́ẹ̀ lọ.
Gbẹgbẹgbẹ ní oṣù tàṣọ òun kí ni ṣe ẹ? Ká gbé gbogbo ilé ìsìn fún Kàsálí, ilé ìtẹ́mi jogún, ká wá gbé Kàsálí, kí ló ṣe? Kí ni kan tó ṣe téèyàn kan ṣe rí?
Ẹ̀mí jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀mí jù bẹ́ẹ̀ lọ, èmi ò lọ ọmọ kí n wá gbélé kí n gbé Kàsálí.
Profison tẹ pé yẹn náà nice, kò sí wàhálà.
O ti ń sọ̀rọ̀ ìdáàbọ̀ wàá mú yóò fi bàjẹ́, o fi fọ́fíìsì ẹ̀.
Ẹ má bínú, mo ti mọ̀ pé ẹni lè gbà. Àmọ́ èmi jẹ́ ìgbowó lọ́tẹ̀, ẹ ṣe díẹ̀ díẹ̀ o.
Wo bí
Má pẹ́ àwọn ẹni jẹ̀mí lówó lèmi gan ń bá sọ̀rọ̀ sọ̀rọ̀ òkè máa kú tí ń dẹ̀ ní kú, èmi ò ní kú kọ́ bí kò ṣe yíyè. Àwọn ni mò ń pè lọ́wọ́ yẹn tún pé wèrè Tolú yẹn náà jẹ mí lówó kan.
Baby, kí ló ṣe ẹ̀ náà? Ò dẹ̀ bá mi sọ̀rọ̀, talk to me.
Kò sí ọkọ̀ tó ṣe mí, but mo kàn mọ́ avoid ẹ̀.
Then why are you like this? Avoid me.
Bẹ́ẹ̀ gbogbo yẹn ń pè mí, mò ń rí ẹbí àmọ́ rí ó mú kàn ní láti avoid it for now ni.
Ṣé mo ti ṣe ẹ́ ni? Kí ló ṣẹlẹ̀?
Ó ò ṣẹ̀bi, ó ò tẹ̀lé ever ṣẹ̀ mi. Àmọ́ àwọn nǹkan tí mò ń pass through lẹ́jọ́ mẹ́ta yìí, you can't understand. Mi ì níṣẹ́ lọ́wọ́, mi ì tún lè máa go into a relationship. Bó ṣe wà báyìí, mo mọ iye nǹkan tó ti ṣe fún mi láti 100 level tí mo fi ṣe tán school. Tí wàá kí n ṣe pẹ́lọpẹ́ wà tó pẹ́lọpẹ́ mọ́mì ló ṣì ń bọ́ mi dì sí. Tó ẹ pé àwọn ọ̀rẹ́ mi tó kọ̀ wọ́n pé kékeré fi mọ́mì mi lẹ̀ kí n máa bọ̀ lọ́dọ̀ àwọn. At this stage of life, mo ṣì máa lọ́dọ̀ mọ́mì mi. Ìyẹn ni màá tó máa wí pé mo fẹ́ ní relationship pẹ̀lú work.
Kórèdé, I'm not complaining. I'm not complaining. And you know money is not my problem. Eh? Anything tó bá fẹ́ mo ti máa ń sọ fún ẹ. Ask me, o mọ̀ pé mo máa ṣe.
Mo mọ̀ pé o máa ṣe, àmọ́ ọrùn náà kì í pẹ́ wọ̀ o.
Eh?
Máa ṣe lè ní máa ṣe lọ́la. Ọrùn ò lè pẹ́ wọ̀ o. Má ìkọ́rọ̀ rẹ̀ mi dàbí ọ̀rọ̀ èèyàn kan tí wọ́n máa ń sọ. Tó ń sọ pé ẹnìkan ò tán rẹ̀ bí ìyá àbèjì. Wọ́n ní táyé kó ló lọ sódò, Kẹ́hìndé kò ló wá nígbà tá ló mọ̀ pé táyé tó lọ sódò yẹn ó ti kú ló ń jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹni tí ò lówó lọ́wọ́ kò sówó kọ́mpútà yẹn fi pé kò lówó lọ́wọ́ náà ni. Kò lówó lọ́wọ́ náà ni.
But ó lọ sí school. You are a graduate, for crying out loud. Eh? Oh, you have a very bright future ahead of you. So why tó fi wá ń kóra ẹ sí wàhálà báyìí? Tó bá níṣẹ́ lọ́wọ́ báyìí, kò ní pé ò ní níṣẹ́ lọ́la. Ó máa níṣẹ́ lágbára Ọlọ́run máa pèsè iṣẹ́ gidi fún ẹ.
Àmín, àmín, mo believe it.
Eh?
Àmọ́ ibi tọ́rọ̀ dúdú báyìí, ṣé ká jọ máa gbàdúrà? Jẹ́ kí wọ́n kọ́ rí iṣẹ́ náà ká tó máa sọ̀rọ̀ relationship.
No, you know what? I'll talk to my daddy about it, okay? Eh? Bí ọmọ bẹ́ẹ̀ wá, I don't know. Mo ṣàmọ̀ kan máa wá nǹkan kan ṣe sí i. Báwo ló ṣe máa sọ fún mi pé ká fi pọ́ọ̀sì? You know I can't do without you. You are not going anywhere. Mo tó ń lọ.
Ta ni ẹ? Ta ló wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ mi? Ta ló nítàn kó fara ẹ̀ hàn mí kí n rí? Ooo! Ẹ̀yin ni, ẹ jọ̀ọ́ ṣé kò sí?
Gúnugún ẹyẹ ayé bẹ́ẹ̀ lálejò, olóòrí nǹkan àkàlàmọ̀gbọ́ ẹyẹ àgbà, ó ṣe é pẹ̀lẹ́, ó ní nǹkan ò ṣe é, ṣé o mọ̀ pé nǹkan mẹ́wàá ti ṣe ọ́ ni? Ìwọ ṣé yẹ kó jẹ́ ìwọ? Àwa gbẹ́ ẹ lẹ́yìn tán, ó wá fẹ́ mọ̀ fẹ́ yín ọ̀ǹgẹ́ wa jẹ.
Ẹ jọ̀ọ́ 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 jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ẹ̀yin kí lẹ gbé mi? Ẹ wá o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, torí Jésù mi ni mo gbójúlé. Ooo! Ó sì yé mi, ẹ̀yin gbàgbé ni, ẹni tó bá fi ojú àná wo Kúdẹ̀tì, ẹ bọra bọ́ láṣọ, ẹ bọra bọ́ láṣọ, ẹ ṣọ́ra yín pẹ̀lú mi o.
Gbẹgbẹgbẹ ẹnu ẹ sọ̀hún, tó bá tiẹ̀ wá fẹ́ máa lórí Jésù, dákun síbi ìtàwá tọ́lọ̀ ń kólé ayé lé lọ́wọ́ ni. Wo wọ́n mọ̀ yìí pé mọ̀gàmọ̀gà sọ̀rọ̀ àti sọ̀rọ̀sọ̀rọ̀ mọ̀gà, nígbà tí gbogbo ẹ̀ bá máa wá tán fún ẹ, tó máa tán fún ẹ, àwọn tó mọ̀ ẹ́ rí wọ́n á sọ wípé àwọn ò mọ̀.
Irọ́ nìyẹn jọ, títí yín ni mo dá padà fún yín, ó máa tán fún ta ni? Ṣé fún ẹ̀yin àbí fún Dr. Bọ́lá? I rebuke it in Jesus' name. Kò sí nǹkan tó fẹ́ ṣe because òkùnkùn àti mọ́lẹ̀ wọn ò lè jọ ṣe papọ̀. Mi ò ní business pẹ̀lú yẹn, bọ́ sí ìsàkẹ́ máa lọ.
Káwa kúrò.
Yes.
Àwọn tó mọ̀ ẹ́ rí nígbà tí àpadàbọ̀ bá dé, wọ́n bẹ kẹ́dùn.
Ìyẹn títí yín ni mo dá padà. Títí yín nìyẹn mo dá padà. Torí pé kí ni ẹ mọ̀ pé Jésù mi ni mo gbójúlé. Ibo lòkùnkùn àti mọ́lẹ̀ ti fẹ́ pàdé, kò possible. Kò lè possible ni mo sọ fún yín yẹn. Ẹ wá o, àfi kí n tẹra má dúrà o.
Pẹ̀lú gbogbo àwọn tó mọ̀ mí tẹ́lẹ̀ wá, àwọn ará wọn ní ẹ̀yin náà máa bá sunkún. Mi ò ráyè òṣì tẹ́ sọ yẹn, yẹn ò ń ṣe ti tèmi.
Ládùúrú eléyìí lẹ́gbẹ́ fẹ́mi nìkan.
Ẹ ti sáfù rẹ̀. Tí mo ṣe wà tí mo sùn lára mi kò yá, tí mo rọjú pọ̀n, tí mo rọjú pọ̀n.
Àlejò lè lọ wọlé. Ṣé bára yín ti ya?
Kókó kó lára tá lè.
Provision náà pé kì í ṣe provision.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín gan o. Gbogbo ẹ̀ ń bá mi sọ nígbà ayé ara mi kò yá, tí mo sùn, tí mo rọjú pọ̀n, tí mo rọjú pọ̀n. Ẹ gbìyànjú fún mi o. Á dà fún ayé yìí ó lè pín ẹ̀kẹ́.
Ṣé rí àìmọye ìgbà làrùn máa ń ṣèyàn látara pé àwọn nǹkan téèyàn ń jẹ, ibi téèyàn ń lọ, ibi téèyàn ń jókòó sí, àwọn ọ̀rọ̀ téèyàn ń sọ, omi téèyàn ń mu, ewu téèyàn ń rò, kò sọ nǹkan tí ò kì í kó àìsàn bá àgọ́ ara. Àmọ́ téèyàn bá wá rìn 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 tí ò bá bẹ́ni tó lè wo àìsàn yẹn pàdé, ìṣòro ni o. Ohun tó ṣe yín, téèyàn bá wá gbìyànjú kó wá dókítà tó jẹ́ dókítà gidi, eléyìí tó lè wòsàn ládùúgbò, ìṣòro ńlá ni o. Bibilosonic ó máa ń ba ayé èèyàn jẹ́ ní o.
Bíbí ló sóbì.
Olóṣèlú o, mo mọ̀ bóyá bàtẹ́ jí bóyá ọmọ yẹn sọ fún torí mo tẹ̀ mọ́ létí, bibilosonic ló ń da yìí lámú, ó máa ń lọ́yàn pọ̀, ó máa lọ́ yín lọ́wọ́ mọ́, ó máa lọ́ yín mọ́ gbogbo abẹ́ ní o.
Àwọn ọdún pọ̀, ọdún pọ̀ báyìí.
Àmọ́ ní báyìí àrùn kankan ò tún ní gbé yín dè wọ́n.
Ṣé ọmọ rẹ̀ sọ fún mi pé ẹ̀gbọ́n tó pọ̀ lọ́wọ́ òun pé gbogbo fún ilé ṣe ń jìdè lè ń já kọ̀ọ̀rẹ́ gbà lọ́wọ́ wálé à mo gbọ́dọ̀ fẹ́ ní mo rí wọn dókítà Kasali ẹ má ṣe é ṣé mo dúpẹ́ o, yóò ní bàjẹ́ o.
Kí la wà fúnra wa? Kí la
Ẹ wo bí sẹ́yìn ló wáyé kékeré rẹ̀ bá máa wá báyìí, màá tún wá lọ́sẹ̀ yìí ń bọ̀, màá tún wá yọjú sí i.
kò sí nǹkan tá a wà fúnra wa fún. Ṣó ti yé yín? 6,500 ní gbogbo owó tọ́mọ yẹn kó fún mi. Èyí tó kù kò tí ì san máa gbà o.
Kò tí ì sọ ẹ̀rù máa fún dọ́bù.
Kò san máa gbà o. Ìyẹn lè fi ní kú o.
Máa fún
Ṣé ẹ gbọ́? Bẹ́ẹ̀ bá fún mi balance tẹ́ tún sọ lé, ìyẹn lè fi ní kú. Téèyàn bá dàgbà bọ̀, tó bá ti dọ̀dọ̀ ogbó, àwọn àrùn kan máa ń wọnú àgọ́ ara èèyàn. Kò sì ní tí irú sickness yẹn bá dàgbọ́ ara èèyàn, kò sí ní tí ò fẹ́ fi kún, èèyàn á kú. Gbogbo àwọn wíìlì yín ẹ máa kọ́ fáwọn ọmọ yín lásìkò yẹn.
Àkèyẹ máa ṣe mí báyìí.
Orúkọ àrùn yẹn rèé, hospital kan hospital tẹ́ bá ti dé, tó bá ti sọ fún yín pé àrùn tó ń ṣe yín ni pé ó ti bọ́ tán lẹ́nu fín.
Ó ti bọ́ tán lẹ̀ lófin.
Ẹ má gbọ́ mi o, ó ti bọ́ tán lẹ́nu fín.
Ó ti bọ́ tán lẹ́nu fín.
Òun ló ń ṣe yín. Ẹ lè rúlá o. Gbogbo tẹ́ ẹ bá ti ní ẹ máa kọ́lẹ̀ fáwọn ọmọ ní o.
Kí ẹ̀ máa ṣe mí báyìí.
Èmi gbàdúrà pé tó bá máa ṣe yín kó ti jẹ́ bí ọwọ́ 90 upward.
Ìyẹn dáa, ìyẹn dáa pé 120.
Ìyẹn dáa. Ó ti bọ́ tán lẹ́nu pín.
Ó ti bọ́ tán lẹ̀ lófin.
Kò lè ṣerú èmi.
Kéré mi ṣe mi náà.
Ẹ máa gbọ́ o, kẹ́ ẹ farabalẹ̀ kí dókítà para yín ò yàtọ̀ o.
Ara mi ti.
Èmi tí ń lo oògùn yẹn bọ̀ tipẹ́tipẹ́ tẹ́lẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ fún yín ní tó wà lé báyìí ni. Ọwọ́ mi náà lẹ ti lè máa rà á. Tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní lò ó sí, tó bá ti di pé àìsàn yẹn ti bẹ̀rẹ̀ sí ní wọnú àgọ́ ara yín, kò ní lè gbé yín gúnlẹ̀ o.
Á dá fún yín pẹ̀lú ọkọ̀ àgbà mi tí ọkọ̀ àgbà mi á dá fún yín. Ó ti bọ́ tọ́lẹ̀ lófin.
Ẹ jẹ́ ń wá tébílẹ̀tì ẹ wá fún yín. Ẹ bá lò tí àrùn yẹn bá dé yẹn, ó ti bọ́ tán lẹ̀ lófin, kò sí bó ṣe lè wò kó mú yín. Ibikíbi tó bá ti mú yín, tẹ́ bá ti ń lò láti ìsìn dọ́jọ́ ogbó yín, kò lè gbé yín dálẹ̀. Ẹ jọ mú bọ̀.
Ó ti bọ́ tọ́lẹ̀ lófin.
Mo máa bọ́ tán.
Máa fi kọrin délé ni. Ó ti bọ́ tọ́lẹ̀ lófin. Ó ti bọ́ tọ́lẹ̀ lófin.
Kámọ́tíyé mo ń gbàbọ̀ ibi tí mo rán o.
Olórí. Ó ju bẹ́ẹ̀ ti rò lọ o. Ọmọ táwọn wí mọ̀ ti di kan o. Kódà ṣe ní í jábẹ̀. Gbogbo atótónù mi, Jésù Jésù mọ̀ ní fi mí pè é.
Èmi ò Bọ́lá ti tó náà.
Bẹ́ẹ̀ ni o.
Oore pé a ṣe èrè gbàgbé o, Bọ́lá ti tó náà.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Èèyàn ọ̀dà kò burú, kò tí ì dìjà. Tọrọ mo gbọ́ ni wò tí ì gbà pé fún mi jẹ́ ń bá ní gbólóhùn. Ọ̀yá bá ń pè yóò jọ ṣe.
Ibà ibà.
Ìbá ṣẹ.
Ibà ibà.
Ìbá ṣẹ.
Ibà ibà.
Ìbá ṣẹ.
Igbó jùjú bẹ́ẹ̀ lórúkọ tá à ń pẹ́ kú. Ọ̀dọ̀ jùjú lórúkọ tá à ń pè àrùn. Tá a ti wẹ̀rẹ̀ báyìí ló bóyin. Tá a kọ̀ sínú ọgbà lóbílẹ̀.
Ìdájọ́ ilẹ̀ kó sókè. Bọ́lá ti tó.
Ẹ pé ó.
Bọ́lá ti tó. Àṣọ ò tiẹ̀ jù báyìí lọ, ó fúyẹ́ gègbè òwú lọ.
Bọ́lá ti tó, Bọ́lá ti tó, kọjú sí mi. Ojúkòrò iṣẹ́ àpòjúkòrò jẹ. Wòmí kàrà kí n wò ọ́ kòrò tó dífá fèjì kókó òbòrì tó ní bàbá tá a bá bá wá sóde òun là á tẹjú mọ́. Ọyá tẹjú mọ́ mi kó wò mí re. Èmi ló ń gúngi ọrùn sí. Sìgìdì rẹ fẹ́ ṣeré ẹ̀tẹ́. Ó ní kí wọ́n gbẹ̀ǹ sínú omi òun fẹ́ wẹ̀. Bọ́lá ti tó. Ọ̀dà n ò tún tí ì bínú kéèdìjà. Níjọ́ kìíní àná, nígbà tí mo mú ọ wọnú ẹgbẹ́ àgbà yìí, àdéhùn bẹ láàrin èmi rẹ, bọ́ bá gbàgbé ìwọ̀n rán létí o. Ó ní gbogbo ohun tó o bá fẹ́ tí mo bá ti ṣe fún ọ, gbogbo ohun tèmi náà bá ti fẹ́ lọ́ọ́ mọ̀ ṣe fún mi. Èmi ti ṣe ń tó o fẹ́ fún ọ. Kí ló dé tí mo bẹ̀rẹ̀ tí mo fẹ́ tó o gbémúlégi tó lóòní ṣe fún mi?
Ẹ jọ̀ọ́, ẹ dákun ìyá, tọ́rọ̀ yín bá fẹ́ yé mi, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ tí mo lérò pé mi ò ṣe fún yín. Lásìkò tára yín ò yá, mò ń tọ́jú yín o. Ìjọ́ òní mo sì gbé oògùn ẹ̀jẹ̀ wá fún yín ná. So kí lẹ wá fẹ́ tí mi ò ṣe fún yín? Torí kò yé mi rárá.
Eyín ò tọ́ ní ìkìnnú o. Òótọ́ ni ó yẹ mọ̀gùn ẹ̀jẹ̀. Kò yé. Òótọ́ ni ọmọ tí ọba mẹ́ran ni ẹnìkan ìjà lẹ́gọ̀ọ́. Èmi rò pé ńgbà mo sọ fún ọ pé a nílò ẹ̀rẹ̀ ẹ̀jẹ̀, mo rò pé ó ti yí ọ ni. Bó ṣe wá rí kò yí ọ ni, òun sì là yí ọ. Bọ́lá ti tó, nínú ẹgbẹ́ àgbà yìí a nílò ọmọ tuntun 7 láàrin ọjọ́ 7. Hospital rẹ la sì ti fẹ́.
Ìyá, lọ hospital mi.
ọ̀dọ̀ ló Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, nígbà tí bá wá gbé ọmọ tuntun 7 fún yín ní hospital mi, ẹ jọ̀ọ́ kí ni kó ṣẹlẹ̀ sí mi ná? Ẹ jọ̀ọ́ o, ẹ dúró lórí oògùn ara ríro, oògùn orí fífọ́, oògùn inú rírun àtògùn ẹ̀jẹ̀ tí mò ń gbé wá fún yín. Ṣé ẹ rí ti ọlọ́mọ tuntun yẹn? Ẹ padà, ó dòdì, kò sí tí mo lè ṣe fún yín nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Torí pé tí n bá lọ fún yín ní ọmọ tuntun 7, tí wọ́n bá ti hospital mi pa, kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀? Ibo lẹ fẹ́ kí n ti bẹ̀rẹ̀ gangan?
Tí wọ́n bá wá ti hospital rẹ, kí ni wọ́n fi ṣe èèyàn? Ọwọ́ aṣọ gẹ̀gẹ̀ dàrún. Mẹ́bí ní ọba tó jó ẹwà lọ́bùkún.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a lè ṣe lé fún ọ, a lè kọ́ méje fún ọ lẹ́ẹ̀kan náà tí ó tẹ̀yìn ẹ̀ wá. Kí ni?
Ẹ wo ẹ fi mí sílẹ̀, ẹ má dà mí láàmú rárá, mi ò ní ẹran 7 kankan tí mo lè fún yín. Ṣó ti eyín kò ń ṣe ti tèmi, mi ò lè ní nǹkan kan bá yín ṣe torí mi ò ní ẹran 7 kankan tí mo lè fi sílẹ̀.
Olórí.
Irú pálapàla wo rè?
Ara tèmi ń sán lọ́wọ́. Wọ́n kú mọ́ rí Bọ́lá ti tó lọ yọ agbòrùn jáde. Ẹ̀dùn ọ̀nà ṣé ọba kòsó tó wọlé ṣé ò lè fa gbòrùn ya ni?
Àbí o.
Òròmọdì ọmọ yóò sì màwòdì. Ìyá ẹ̀ lọ́ màsà. Ó bínú kò wájú tèmi Bọ́lá ti tó. Ẹni tí ọmọ ni ní fi ní sí é. Ẹ fílẹ̀ mọ́ bá náà o. Ṣé ẹ rí bí tí ń lọ òun? Ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ àwọn àgbà kan àgbà kan ni. Tí wọ́n lọ sẹ́yìn ìgbẹ̀tì, wọ́n wá yà sínú ìgbẹ́, wọ́n ṣègbọ̀nsẹ̀, wọ́n wá mẹ́wé òwú, wọ́n fi nù dí. Ẹ má wulẹ̀ gbẹ́rú wọn sẹ́pẹ̀ Ṣàngó mọ́ torí bọ́ bá pẹ́ títí ojú aṣọ ọmọ pẹ́rú wọn ni. Bọ́lá ti tó, o ti tẹ́jú ayé mọ́lẹ̀ lónìí, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọwọ́ ayé ká ọ lónìí.
Àṣẹ́gun.
Ó ní tolúwo tùfẹ́ ní tejùgbọ̀nà ewé ayé wí dandan ní kágbọ̀rún ó gbà. Ṣé ẹ rí ọmọ 7 ló lòun ò ní filẹ̀? Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé wá rí lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti múnú bí mi? Ogún àtẹyọ kan 21 ọmọ. Gbogbo ọmọ tí wọ́n ti kú nínú ọ̀sìtì Bọ́lá ti tó ẹ̀rọ tí a ní.
Àṣẹ́gun.
Àfi ṣe inú ṣe. Ó ti tolúwo tùfẹ́ ní tejùgbọ̀nà ewé ayé ti wí dandan ní kágbọ̀rún.
Ayé ń sáré láláì níbi lọ. Ènìyàn inú ayé gangan àwọn oníjẹ́ àníbi rẹ̀. Ayé àfúnni ní fìlà fi gbódìdí orí lọ́wọ́ ẹni. Ayé tẹ́ ẹ bá dàgbọ́n, ẹ má má ta mí. Tẹ́ ẹ bá dòdò, ẹ má má gbé mi lọ. Àwọn ayé máa mú mi máa máa mọ́ ọmọ mi.
It's so long. Lè tó ṣe pẹ́.
Mo wà okay. Tó bá ṣe pé opportunity pé ọ̀gá mi rán mi wá lẹ́nu, ó possible ká má ríra lẹ́nu. Iṣẹ́ pọ̀ gan lọ́fíìsì, ṣó ti yẹ.
So tètè sọkọ tó fẹ́ sọ kí n tètè bá wọn ṣe kọ́ tí mo fẹ́ ṣe, so màá lè padà sí ọ́fíìsì.
Akorede, God has done it. Yeah, Ọlọ́run ti finally gbàdúrà wa. Ṣé mo pé I apply fún visa?
Yes, of course.
So, wọ́n ti fẹ́ mi àti ẹ ní 2 years. Here is your passport. Mo lọ bẹ́ẹ̀ pick her up. Kí document ẹ̀ ló wà mẹ́.
I can't believe this. Ah, Ọlọ́run. Mo ti ṣẹlẹ̀ tó lọ, wá ṣe fọkàn fún mi. Kò ṣe pé nǹkan jù. No, mo kọ́ tó máa ṣe, mo ṣe máa ṣe ọkàn fún mi.
Àtọ́ kí ló fẹ́ mú mi kánjú?
Wàá kọ́ fún mi ní 5 minutes. Kí n sáré fi bá wọn tí mo lẹ́kùn wọn. Ti gate. But I lọ drop another mommy. I need to tell mommy this. 2 years. Ṣé pé màá fi ní ilé?
2 years.
Ah!
As a matter of fact, mo ti pe agent daddy tó máa bá wọn kọ ticket pé kó bá wa wá ticket sí next week. We are moving out of this country.
Ọpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ọlẹ́dàá mi, but you know what? I promise you, I will forever and forever loving you.
I same here, my darling. I love you so much. Congratulations to us.
Decide lẹ́kùn.
Ọ̀rẹ́ má pẹ́. Ṣáà rọra jọ torí Ọlọ́run o, kó má lọ fìdùnnú lọ ṣe ra ẹ̀ léṣe. Ah, oh my God. I'm happy he's happy o.
Ẹ ọ̀gá, ẹ̀ríkẹ́mi náà ti mọṣẹ́.
Iṣẹ́ orí burúkú ṣe wọ́n. Ẹ́ lọ sí mi ìwò bó ṣe wọ́. Nǹkan tó lò ṣe. Kí ló ń ṣe kí ni gáàsì nílé?
Ọ̀gá, ọ̀gá, mo ẹgbẹ́ dání kò wọ̀.
Ọmọọṣẹ́. Eré yóò wọ̀ṣọ ajẹ́pójú ń dùn mí níyàn àbí.
Ojú kò dùn yín, ojú kò dùn yín ọ̀gá, ojú ẹ̀ fi wo ẹ fi gòwò.
Eré yóò wọ̀ báyìí. Ẹ rọra ẹ rọra o.
Ẹ káàsán, ẹ kú jókòó. Ẹ jọ̀ọ́, mo bèrè ẹni tó ní bíbá yìí.
Àà, èmi tí mo ní bí rè.
Oh, no.
Èmi ni mo ní bí.
Ah, okay.
Kí ló ṣẹlẹ̀?
Ah, máa tí mo wá gangan lélẹ̀.
Ṣe lè. Ọmọọṣẹ́ mi lélẹ́yìí.
Máa tẹ́ wọ́n gba 500,000 lọ́wọ́ mi. Wọ́n náà máa deliver gate fún mi, 30 pieces of gate. Wọ́n náà máa deliver fún mi, tí ẹ̀yọ̀ kan dì sí. And he collected half a million from me.
Ẹ tún tẹ́ sọ, ẹ tún sọ náà mi ń gbọ́ dáadáa.
Ṣé báwo ló jókòó yìí? Ẹ deny tí gbà kó 500,000 fún yín náà.
Àyíkọ́ndú sọ pé irọ́ ni màdàmú yìí ń pa.
Ọ̀gá,
Ń gbógbó 500,000 lọ́wọ́ wọn.
ọ̀gá, ọ̀gá,
Ọmọọṣẹ́, ọmọọṣẹ́.
ẹ
Ṣé lóòótọ́ ló gba owó lọ́wọ́ wọn?
Wọ́n tún wá sọ fún mi pé gate táwọn fẹ́ wá gbá fún mi o, àwọn máa ya ojú Awólọ́wọ̀ sí i, àwọn máa ṣe kinní kan. Another thing ni pé mo tún sọ fún wọn pé ẹ dín mi nínú owó gate, wọ́n làwọn ní dín mi, pé táwọn bá dín mi bí àwọn ní ṣe gate gidi fún mi. Mo lè fún wọn ní iye owó tájọ sọ, mo kọ fún wọn. Bí mo ń bá yẹn sọ̀rọ̀ yẹn àti fún mi ní gate ẹyọ kan, òun mo ṣe mọ́lọ́pàá máa arrest wọn.
Ẹ wo bí níwọ̀nba pé mo kàn tiẹ̀ síkì ráńpẹ́ lásán tí mi ń wá sí ṣọ́ọ̀bù ló ti dá oríṣiríṣi wèrè wò. Ẹ wo bí màdàmú, ṣé rí ẹni tí ẹ bá ti bá pa lọ́wọ́ òun ló yá o. Ẹni tó dẹ̀ gba owó lọ́wọ́ yẹn dúró mílíọ̀nù pẹ̀ ti rí nǹkan tó bá yẹ kẹ́ ẹ ṣe fún ẹ ṣe fún un.
Arrest him! Stand up! Stand up! Arrest him! Arrest this one! Stand up! Stand up! Arrest this one! Arrest him! Idiot! Màá ní sáà fún ọlọ́wọ́ tèmi, can you imagine?
Ó ti wọ́n mi lẹ́gbẹ̀ẹ́. Èmi tí mo ṣe ń gbádùn àbúrò ìburúkú lọ́mọ ayé kọ́ńdú yìí ni. Níwọ̀n bá kí mo kàn ra síkì ráńpẹ́ bí oṣù mélòó kan láì kọ́ńdú ti gba gbogbo owó lọ́wọ́ àwọn èèyàn báyìí torí Ọlọ́run. 500,000, 500,000. Ẹ wo bí ẹ máa gbé lọ alọ rámirámi là ń rí.
Ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ayé lágbára.
Ah, in fact, people can be so funny.
In fact, I don't understand.
I don't know. Oh.
Mo ti sọ fún ọ sà, wọ́n bọ̀.
Ah, thank you. Oshe. I don't know. People can be so funny. Eh? What kind of practice is that?
Ilé báyìí.
Eh? I don't know. Bàbá tó bá dé.
Oh, so is it?
Ah, ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ rọra jàre.
Yeah. À ń béèrè Dr. Kasali.
Dr. Kasali.
Bẹ́ẹ̀ni.
Látàgbàtà ti dádúgbò yìí, mo kà ti máa sọ fún yín, tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ èèyàn kan pé ẹ béèrè Dr. Kasali, wọ́n á ti máa júwe fún yín, júwe fún yín, júwe fún yín. Èmi Dr. Kasali tó ń pè rírè, èmi mo dé, dídé tí mo dé, mo dé tọ̀làtọ̀là. Ẹ wo, máa tó ṣe signboard síbí látọ̀kan yẹn ni máa ti ṣe wá látọjú títì, máa gbé kan síbẹ̀ tó jẹ́ pé máa ti sọ pé this way to Dr. Kasali hospital. Gbogbo bí ìlà ìbá kún o.
Pátápátá àṣẹ bẹ̀rẹ̀ bọ̀ ni àṣẹ ìráwọ̀ kọ́sítọ́mà ni.
So definitely ẹ̀yin ni Dr. Kasali.
Alẹ́ mi ń Dr. Kasali, kódà mo ń tọ́jú èèyàn lọ́wọ́ nù lé ni.
Really?
Ó ti tó bá jẹ́ pé wọ́n gbé débi kò bá jáde láyé. Àwọn ní HIV, àwọn ní HIB, àwọn ní HIS, gbogbo wọn ni wọ́n kún bí. Wọn ò dẹ̀ ní débí kí n má wo gbogbo ìṣòro wọn sàn.
Anyway, Inspector Damilare lórúkọ mi. Agbófinró ni mí.
And I'm Inspector Ibrahim. A fẹ́ rí ní àgọ́ wa, Alápẹ̀rẹ̀ police station.
Ṣé gbogbo àwọn inspector tó wà ń bẹ̀ ṣe wọ́n sick ni? Ṣọ́ nílò abẹ́rẹ́ ní àbí kí náà nílò? Tó bá nílò ní kẹ́ jẹ́ kí n mọ̀. Ìṣòro tí gbogbo wọn bá ní ẹ jẹ́ kí n mọ̀. Tó bá jẹ́ HIP náà ní àbí HIF, màá mú kí ní.
Dr. Kasali, come back. Kò sẹ́ni tó sick lágọ̀ọ́ wa. A fẹ́ rí lágọ̀ọ́ wa ní lórí ikú arábìnrin kan tí wọ́n ń pè ní Simbi. Bẹ́ẹ̀ni.
Sí.
Ó ti kú.
Ẹjọ tó lè jẹ́ síbì kan náà tí mo mọ̀. Simbi kú, kí ló pa? Kí ló dé?
Mr. Man, a máa ní dín lágọ̀ọ́ wa, ẹ̀dẹ̀ máa wá pẹ̀lú practicing license yín tó qualify yín láti máa practice as a medical doctor.
Ẹ wò, ẹ wò, ẹ wò, tó bá jẹ́ lórí ibi tẹ́ ẹ dé, ọ̀rọ̀ kú ìbá mi lẹ́rù torí ọlọ́ mi ò mọ̀ pẹ̀lẹ́ mi kúkúrú ní síbí o, mi ò mọ̀ pẹ̀lẹ́ mi kúkúrú ní síbí o. Oògùn tí mo fún síbí máa ń fọwọ́ èèyàn mi tó yẹ pọ́wọ́ kan tí bá ti fún ọba ẹ bá dàbẹ̀ ní kó gbá wọn lóòka ni ọwọ́ kan máa dìde wọn ni. Èmi ò mọ̀ pẹ̀lẹ́ mi kúkúrú ni o. Àmọ́ ibi tọ́rọ̀ wá dé dúró, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹjọ́ tó lọ tó bá jẹ́ pọ́lọ́pàá ní lóòótọ́ lóòótọ́ pẹ̀lú mú yín rí ẹjọ́ ayé tá a wà olúkálùkù dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀ ní kò sí jíjẹ ohun tá à ń ṣe ò kà wá lẹ́nu àdọ́gbọ́n sọ̀rọ̀ ayé ara wa ní ẹjọ́ tó lọ lọ́rùn ọgbọ́n olúkálùkù ń dá gbogbo àwọn experiences tí olúwa ẹ̀ ti nínú olúwa ẹ̀ fi gbìyànjú láti ṣe nǹkan tó ń ṣe kìí ṣe pé
Má ti bọ̀ fọ́ orí ẹ̀.
Kí ló mú lórí ẹ̀?
Ìbọn.
Ìbọn.
Wo, any attempt láti move further, màá nìkan fìbọn fọ́rí ẹ̀ dànù.
Ẹjọ́, Ẹjọ́ tó Ọlọ́run mi ò sàlọ́ mo ní kẹ́jọ́ yọjú ẹ̀ tóbi ẹ kọjú bọ̀ sílẹ̀.
Come back here. Mr. Man.
Wọ́n kọjú bọ̀ síbi.
Mr. Man, oya move.
Wọ́n kọjú bọ̀ síbi.
Move like this.
Okay.
Any attempt láti sá lọ, màá fìbọn fọ́ orí ẹ̀ dànù. Oya move like this.
Wọ́n ẹ má kọjú bọ̀ síbi ẹjọ́ tó Ọlọ́run. Ẹ má kọjú bọ̀ síbi ẹjọ́.
Kí ni rubbish yìí?
Ẹjọ́ tó Ọlọ́run.
Mr. Man, mo ti ṣetán láti ràn ẹ́ lọ́wọ́. Ìwọ tó o bá ṣetán láti ràn ara ẹ lọ́wọ́. Wo bí, ṣé lóòótọ́ lẹ gba owó lọ́wọ́ woman yẹn àbọ̀ ògbówó lọ́wọ́ ẹ̀? Kí ló ìtumọ̀ gbogbo ètò ń ṣe? Èwo lórí tó ń mí sókè? Ṣé gbowó lọ́wọ́ àbọ̀ gbowó lọ́wọ́? Ò gbowó lọ́wọ́ ẹ̀. Ìwọ gbowó. Ǹjẹ́ o mọ̀ pé ìyàwó ọ̀gá ọlọ́pàá lè gbowó lọ́wọ́ ẹ̀? Ìyàwó ọ̀gá ọlọ́pàá lè ṣetán láti cheat. Àánú ẹ̀ ṣe mí gidi gan. Ibi tẹ́ ṣe sí ẹ ti kọjá àyè ara yín. Sórí ọ̀dọ̀ ọ̀gá wa tó ṣe sí ó burú gan, kò dé lẹ́yìn ìdáríjì tí Ọlọ́run bá máa ràn ẹ́ lọ́wọ́. Àwọn ẹbí àgbà lọ́ọ̀yà tó dájú wá stand fún ẹ ní court. Àbí kẹ̀kọ́ dá owó olówó padà sọ́dọ̀ olówó. Ìkọ́lẹ̀ lè ṣe nínú méjèèjì.
Ọ̀gá ọlọ́pàá, ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí kọ́lọ́ bá dọ̀rọ̀ kóòtù ìṣẹ̀bí kankan máa yọjú torí àwọn orogún wọ́n mi pàpà àwọn náà wà ní ọ̀rọ̀ tí ayé mi ṣe rí báyìí torí tọ́lọ́ ṣe rí báyé mi ṣe rí yìí náà àwọn orogún mọ́ mi náà pẹ̀lú wọn nípa nú rẹ̀ tí ó ti yé ẹjọ́ torí tọ́lọ́ ẹ̀bá mi bí wọn kó mọ̀ pé bóyá ọ̀gá ọlọ́pàá ni wọ́n tẹ́lẹ̀ tó ti yé yín agbára Ọlọ́run òun náà bá dẹ̀ ní tó ti yé yín ẹ tí n bá ti jáde níbí ẹ èmi náà fún ní òun náà kọkàn agbára bá ká kẹ́yìn náà fi kẹ́ fi ṣara ní dì.
So you must be stupid. So tí ẹni yóò bá ń ṣe ìyàwó ọlọ́pàá, tí ẹni tẹ́ gbọ́wọ́ lọ́wọ́ yóò bá ń ṣe ìyàwó ọ̀gá ọlọ́pàá, bí ìlú yóò bá ṣe bọ́ sí ìgboro nìyẹn tẹ́ ẹ máa gbawọ́ lọ́wọ́ àwọn èèyàn. Ṣùgbọ́n ni ní ìlú tá a wà yìí, ní orílẹ̀-èdè tí wà yìí, kò sí ẹnikẹ́ni tó máa cheat anybody tó máa go scot free. Wọ́n bí wọ́n ti prepare case file ẹ, tó bá di Monday òun lọ sí court.
Búrọ́dá Kasali ayédèrú dókítà ṣòráyé ẹ lóde.
Inspector Kabiru.
Move.
Ẹ wò ọ̀gá ọlọ́pàá ẹ̀kọ́ wa arrest mi ni mi mọ́ máa yí rí náà, mi mọ́ rí. Mi ò mọ̀ rí from anywhere, mi ò mọ̀ rí, mi ò rí rí bó ṣe wà yìí.
Àbórí ẹ̀ dàrú ni. Mo kò rí ẹ̀ tí yí. Àbí kí ni kò yọ̀ǹda fún mi kí n má bẹ́rẹ̀ kan nù bí kí n rán ọmọ ẹ nídìí. Àbó ṣí èrè má dàgbà dúdú ẹ̀. Ìwọ mi ó mọ̀ mi rí o. Òun ló kọ̀ọ̀gùn fún mi o. Tẹ́lẹ̀ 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 ìgbà tó kọ́kọ́ kọ̀ọ̀gùn fún mi mo parọ́ fún mi. Àmọ́ nígbà tó mọ̀ wípé ògùn tó wò kó fún mi mo fi dọ́gbọ́n ṣe dókítà lé ní. Ó máa ń jáàjì mi ní o. Mo mọ àkànnà bẹ́ẹ̀ lórí. Àbó ṣí èrè. Àjọ ṣe ni àjọ dóògùn bí ni àjọ jí ni.
Mi ò mọ̀ ẹyí, mi ò mọ̀ rí, mo kàkà lé mi ò mọ̀ yín.
Ẹ sọ̀rọ̀ pẹ̀jọ. Ṣé mọ̀ mi rí àbíkó mọ̀ mi rí mọ̀ mi?
Ọmọ yìí, ọmọ yìí.
Ó mọ̀ mi rí tẹ̀ ti gbọ́ ọgọ́ ọlọ́pàá ẹjọ́ ṣẹ́ lè aláwọ̀ mi kí n gbà ní kò ló. Tí bá gbà ní kò yẹ máa rí sẹ́ẹ̀tì ni o. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ máa rí sẹ́ẹ̀tì wa tó ń ṣí èrè.
Mi ò mọ̀.
Gbogbo àwọn oògùn tó bá kó fún mi láàrin òru ló sọ fún mọ̀. Ẹjọ́ ẹ jẹ́ kí gbà ń kò lórí gbogbo ọpọlọ ẹ máa rí sẹ́ẹ̀tì wa ni. Wọ́n ló rántí mi kó ní kí wọ́n máa ṣàdí ẹ.
Àbírú àjálù wo ló wá ṣẹlẹ̀ ní hospital yìí báyìí? Àná ló ikú ni doctor ṣì collapse. Wọ́n tún wá mú Sister Péjú again. Ṣé èmi kò wá ní hospital yìí lè báyìí? Èmi kò máa save.
Máa bẹ̀yìn náà ni ẹ fún mi ní time díẹ̀ sí máa san owó yín. Ẹ mọ̀ pé mi ò ń ṣèyàn bẹ́ẹ̀, máa san owó yín.
Aunty nurse, ẹ̀dùn nọ́mbà tẹ́ ń bẹ̀ mí, tẹ́ ń bẹ̀ mí, tẹ́ ń bẹ̀ mí nísìn. Ṣé mi àti yín family ni? Ẹ bẹ́ẹ̀ wèrè wo lẹ́ ń bẹ̀ mí nísìn? Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ó di oṣù mélòó tẹ́ jẹnu lé?
Bóyá 6 months sí 12 months ṣá, but nevertheless mo máa san owó yín now.
Ẹ gbọ́rọ̀ lẹ́nu lẹ́gbòrò ẹnu yín nílé onílé bóyá 6 months àbí 12 months nítorí tiyín onílé ti fẹ́ gbalé lọ́wọ́ mi. Ṣé àwọn pé jẹ́ẹ̀tì ni mí? Èmi àti yín àdẹ̀ family ẹ̀ kì í ṣàbúrò mi, ẹ̀ kì í ṣẹ̀gbọ́n mi. Kí ló tẹ̀ fẹ́ lórí ayé mi pa báyìí? Ẹ wo bí tẹ́ ẹ̀ bá ti sanwó ilé yẹn, mo fún yín lọ́jọ́ 3. Ẹ kì í ní mi ti ẹ̀ béèrè ọdún kan tẹ́ jẹ lọ́wọ́ yín. Mo fún yín ní ọjọ́ 3. Kẹ́ ẹ fi sọ, sorry, ẹ má tẹ̀ san mọ́. Ọdún kan tẹ́ ẹ jẹ mo fún yín. Ṣùgbọ́n ọjọ́ 3 mo fún yín kẹ́ ẹ fi páàkì ẹrù yín.
No, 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 kò yẹ kó le tó gbogbo yẹn now. At least mo ti lo 4 years nínú ilé yìí, mi ì dẹ̀ jẹ́ yín lówó rí. Ó wáyé bẹ́ẹ̀ ni mo máa fún yín lówó yín. Kò kí n ṣe fóòtì mi, ẹ tẹ́ láti understand mi, wọ́n ò fún wọn salary ni.
Wọ́n tún sọ story. Ẹ tún sọ story fún mi, wọ́n fún yín salary tí yín lèmi fẹ́ dúró dè, lèmi fẹ́ jẹ ti fẹ́ kó fún nílé. Ó dàbí pé ẹ ti sick in the brain. Ó dàbí pé ojú mi ti rọ̀ jù. Bẹ́ẹ̀ kó máa bá mi sọ nǹkan tó bá mi sọ yẹn. Tí 3 days bá pé tó bá kó ẹrù ẹ, àwọn ọlọ́pàá ló máa kó ẹrù ẹ báyìí.
Ẹ ní sùúrù, wọn fún àwa náà salary ni, àbí irú kí ni gbogbo ilé báyìí?
Àǹtí Kúdí! Àǹtí Kúdí bọ̀dọ̀ yín náà wà.
Ẹ máa ní kí n fi 3 days kó kúrò nínú ilé, ṣó possible ní nílùú tàwa yìí? Ẹ bá tẹ̀ máa fúnyàn níwèé gan-an, màá sì lo 6 months extra tí màá fi wálé. Ah, kò possible, ẹ rò ó dáadáa o.
It's okay. Gbogbo excuse to give sílẹ̀ yìí ní ọ̀wá tí tó pé kó máa fi oògùn pa àwọn èèyàn.
Kì í ṣe jù mí, ẹjọ́ mi kú. Àwọn experience tí mo ti ní tẹ́lẹ̀ ni tíbi tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ tó kì í fún wa ní owó. Ibẹ̀ ni a ti máa ń kó oògùn tá a máa ń tà. Sọ́dọ̀ tó bá fún wa lówó, a lè máa rí nǹkan máa dé bá ní ilé. Ẹ̀jẹ̀ wọn pé kan tó bá ti múyàn lára tẹ́lẹ̀ kò ń tètè easy láti kúrò ní ara èèyàn. Òun ló bá mi dé hospital Nurse Bọ́lá. Wọ́n mi ò mọ̀ wípé Bọ́dà Kàsálí oògùn orí fífọ́ wọnú rírun ni. Ọkọ̀ mọ̀ pé kí n fún àwọn ológun wípé torí àwọn arúgbó àwọn tó wà ládùúgbò tó máa ń complain, èmi dẹ́ fún wọn. Èmi ò mọ̀ pé ó fi ń pa àwọn èèyàn lára ni, mi ò mọ̀.
Well, pẹ̀lú iṣẹ́ tó ń ṣe gẹ́gẹ́ bí nurse, mo lérò pé o mọ implication kan tó ṣe ń ṣá.
Bẹ́ẹ̀ ni sá.
Fine. Now, mo bá ẹ sọ̀rọ̀ yìí, hospital yẹn wọ́n ti sílẹ̀ pa. And at the same time, ọ̀gá náà wọ́n ní interest nínú case ẹ̀. I mean, dẹ̀ lérò pé o lè bọ́ nínú nǹkan tó wáyé o. The only thing tó lè mọ ẹbọn bẹ̀ ni pé bóyá tó bá ní lọ́ọ̀yà tó bá good dáadáa, tó dẹ̀ ní owó gidi tí wàá ná.
Mi ò ní kókó.
Without that, wàá pẹ́ lẹ́wọ̀n jọjọ ni.
Ìjọ ìṣàánú mi, ìjọ mi ò ní yàn, mi ò ní yàn, ìṣàánú mi.
Ṣàánú ẹ. Gbogbo wa òṣì tó ń wù yẹn, ọ̀nà tó léèyàn gbà tó fi ń wò.
Ìjọ
Gbogbo ọ̀sán èmi ni ìjọba àbí?
ìjọ
Èmi ni adájọ́ tó máa dájọ́ fún ẹ. Pẹ́ ń bẹ̀.
ìṣàánú mi, mi ò mọ ní.
Sergeant Wálé.
Nọ́ọ̀sì Bọ́lá kí ló máa ń pè wọ́n tún máa ń sọ wípé ó ya wèrè. Máa jẹ́ kó mọ̀ wípé wèrè wà lẹ́bi ẹ̀pẹ́ ìwọ ó mọ̀ wọ́n kọ́ ọmọ mi pa. Ó máa rí nǹkan tí màá kojú ẹ ní ìjọ. Máa jẹ́ kó mọ̀ pé wèrè wà lẹ́bi ẹ̀pẹ́ ìwọ ó mọ̀ kó ọmọ mi pa.
Mi ò ní wèrè.
Wọ́n gbà wọ́n mọ̀ pé
Ó ti máa ń sọ tipẹ́tipẹ́ pé ọjọ́ kan máa jọ kan nínú hospital pé ó máa dárọ̀ sí lọ́rùn. Ṣé wọ́n ọmọ madam yóò mọ̀ inject ẹ̀ pa bó ṣe wà yẹn? Ìkànnì ó mọ̀ mọ̀ ni. Ó mọ̀ mọ̀ ni. Ó mọ̀ mọ̀ ni. Ó mọ̀ mọ̀ ni. Ṣé òun nìkan ni? Ó mọ̀ mọ̀ ni. Ṣé wọ́n nìkan ni? Ṣé òun nìkan ló wà lọ? Ṣé òun nìkan ni ẹ máa ti lọ? Ẹ máa ti lọ. Ọlọ́run mú ẹ.
Ẹ̀gà ṣùṣù. Ojú ayé pé. Ẹ̀gà ṣùṣù. Ojú ayé pé. Ẹ mọ́ bínú sí mi. Ẹ ṣáà mọ̀ pé mi ní ehèrà tí ò lọ́mọ nú. Ó yẹ ká ẹ mọ̀ pé lè rí báyìí ni. Àti pé ọ̀dọ̀ mi gan-an ló wà lánàá. Ẹran tó fẹ́ mú wá, ó sọ fún mi pé ó ti wà ńlẹ̀. Kódà tí èmi ẹran wá gan, mo ti fi lé lọ́wọ́. Kó kàn fi lé lórí báyìí, kẹrùn ó sì dọ́dọ̀ wa. Kó sì di jíjẹ fún wa ni. Àfi bá àti wá rí ní kò yé mi náà. Ẹ mọ́ bínú.
Támọ́ ti yé.
Mò ń jẹ́.
Támọ́ ti yé.
Mò ń jẹ́ olórí.
Támọ́ ti yé ẹ mélòó mo pè ọ́.
Ẹ̀ẹ̀mẹ́ta ni àmẹ́ tí ń bínú ojú yín ti ń yàtọ̀.
Ìṣe ní bínú. Ṣé o mọ̀ pé ojú olúkòso funfun rí? Ọjọ́ tójú olúkòso bá funfun ikú ń perí akọni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Dúró náà. Táwọn ọmọ fọ̀rọ̀ dúdú tàn jẹ ní àyìn. Ṣé ọmọ tí bẹ lẹ́yìn tó ṣe ìṣá? Ṣé ọmọ pé tí bẹ lẹ́yìn ẹ̀fọ́ jòjé lọ? Lẹ́yìn tó yẹ kó wá pàdé lónìí, tẹ́mi ti ń dá fún tòtò tí ọkàn mi ti balẹ̀ pé kò sí nǹkan kan nù sàásùn mi, kò sí nǹkan kan nù ayanran mi. Ṣé o fẹ́ sọ́kọ̀sùn lálẹ́ ni?
Olórí, kò sí ẹran yíyan kankan nù àyàn.
Pépèpé. Ó sì mọ sọmọ pé bọ́ ọ̀dà àṣẹ mi rèé. Sọmọ pé mi ti lọ báyìí. Tó bá dìpàdé tí ń bọ̀ tí wọ́n bá padà rí ní àyìn, ìkan náà ọmọ tiẹ̀ là á mú o.
Ẹlẹ́dàá mi kọ̀. Gbogbo tí mo jẹ lèmi máa ń san. Èmi ò ní kankan tí wọ́n tó fún yín nínú ẹgbẹ́ ìmọ̀ o. Ohun tó jẹ náà ni ọ̀sán sẹ́mọ̀ kálukú ní máa san tó bá jẹ.
Ẹ ń gbà tó wá yọ mú wá tó mú wa tó tí ò wá lónìí nǹkan.
Yóò mú wá. Yóò mú wá.
Gbogbo wa lájọ la àbí sẹ́sẹ́yìn lọ́bẹ̀ ńlé ni.
Kò sí.
Àti dáfún tòtò lórí rẹ̀ wá wíwìkúwì lẹ́nu oníwọ̀n ìrora tí ọ̀lọ́mọ nu.
Ó ṣèmi náà kàyéfì, ẹran rẹ̀ sì gbó o, ẹran rẹ̀ gbó o.
Èyí tẹ́bí náà là rí.
Wọn bí dáa kó mọ̀ mẹ́jẹ rẹ̀ wá, yóò mẹ́jẹ rẹ̀ wá o. Ẹni tó bá jẹ náà ni máa san, náà ni ọ̀sán tó jẹ.
Àpò wí bẹ́ẹ̀. Filẹ̀, wọ́n mọ̀ rí dáadáa, ọmọ àdúgbò mi ni.
Olórí. Ní ọgbà ojú ayé kọjá.
Ẹ filẹ̀.
Olórí, ẹ̀yin náà sì mọ̀ o. Ẹnikẹ́ni tó bá lóun tẹ ojú ayé mọ́lẹ̀, ṣé ẹ mọ̀ pé ayé ò fagbárí rẹ̀ mú kọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ̀rọ mi ti ń lọ yìí, ọmọ dáadáa ni. Ṣé ọ̀pọ̀ náà kúkú mọ̀ pé ibi tóun gbà kọjá tiẹ̀ rí bákan, kò mọ̀ pé ojú ayé ni àárín ayé ni kò yé. Ṣe sì rí bí ṣe ń lọ òun, ọ̀rọ̀ rẹ̀ ti yé mi. Ṣé rí bó ṣe wà ń tó mú tó fi lè là sáà tó gbà àárín wa kọjá báyìí, dájúdájú ìkan nínú àtìrandíran rẹ̀ ti wà ní ẹgbẹ́ àgbà rí. Ntójú ó lè láǹfààní àti kọjá lọ bó ṣe kọjá lọ nù. Àmọ́ bó ṣe wá rí náà, ẹ filẹ̀ fún mi, ẹ mọ̀ wò bó ṣe ń lọ yìí o. Ó kò fura dànù bíi pàǹtí ni o, torí yóò ti máa rápẹrẹ. Ó ní àwọn míì bí wọ́n bá ń lọ, bóyá wọ́n rìn lọ lójú ọ̀nà, yálà lóru gànjọ́ o, yálà lọ́sàn-án gan o, aláǹtakùn ọmọ kọjá yóò ti tàwú kọjá, wọ́n fọwọ́ gbọ̀n nù, wọ́n mọ̀ lọ tiwọn. Ẹlòmíì oríire ọmọ dìde jàìn, wọ́n kò fura dànù, wọ́n ní òní túmọ̀. Ẹlòmíì arọ́ ọmọ rò fún, arọ́ ọmọ sọ̀rọ̀ fún, ṣùgbọ́n kò ní nítumọ̀ sí ẹ. Bẹ́ẹ̀ sì rèé, gbewú ńlá kan lolódùmarè fẹ́ gbé kọjá lórí wọn, ṣùgbọ́n àìnífura wọn kò ní jẹ́ wọn lè gbọ́. Àmọ́ bí tiẹ̀ ṣe rí yìí, ọba ní kò bàjẹ́. Ẹ filẹ̀ fún mi. Ṣé rí lórí ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ tún kù lẹ́yìn ọ̀rọ̀. Ibi tí bá bá ṣẹ́ dé lórí rẹ̀, wọ́n máa jẹ́ kẹ́ gbọ́.
Ẹ̀gà ṣùṣù. Ojú ayé pé.
Bọ́lá ti tó.
Màámi.
Irú ìrìn wo lọ wá rìn lálẹ́ àná o? Wọ́n ní jákùmọ̀ ìrìn di ọ̀sán ẹni tá a bí ire ìrìn ìru. Tó wá rìn lóru gànjọ́, kí ló dé?
Ẹ dúró náà màámi. Ṣé ẹ rí mi lóru àná ni?
Lálẹ́ àná, lóru àná.
Èmi ò wá rí yín.
Ó lè rí mi ẹni rírí ò jẹ́ ni mímọ́.
Ẹ wò, ẹ má yẹ kí n parọ́ fún yín, ẹ má yẹ kí n fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ wo, ọ̀tá mi ti dáràn o.
Ọmọ ló dáràn.
Ọ̀tá mi ti jẹ gbèsè báyìí o. Ṣé bá bẹ́rẹ̀ ni mo gún ọmọ sójà ẹ, mo gún ọmọ tán lábẹ́rẹ́ bá gbòdì lọ́mọ bá kú lọ gbọ́nrangọ́dán. Bí bàbá ẹ̀ ṣe ní kán máa kérò bọ̀ nìyẹn, kán wá gbé mi, ipe kán wá gbé mi, kán lọ ṣe mí léṣe, kán lọ tì mí mọ́lé. Ẹ̀dẹ̀ mọ̀rọ̀ sójà, dókítà bá lòun yóò dà mí fún wọn. Bí mo ṣe yọ pọ́rọ́ tí mo bọ́ sọ́nà ẹ̀yìn nìyẹn. Gbà tí mo wá rí pé lẹ̀ bora dáadáa ni mo fi ń sábọ̀ ńlé. Màámi, ẹ gbà mí torí ọlọ́mi mọ́kọ́ tí mo lè ṣe báyìí. Mo dẹ̀ ti rò wípé tó bá fi máa di ọ̀la, mo ti conclude ibi tí mò ń sá lọ.
Mo ló wá ń sá lọ.
Tí ó bá sí pé ó yà mí lẹ́nu gan bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ rí mi, ẹ̀ẹ́kàn rí pé mo pè yín lórí fóònù pé mi sí ìlú ìmọ̀ o.
Bọ́lá ti tó. Eyeye ọmọdé débi ẹ̀rù ẹ̀rù bá po ọ̀dà kò burú, ṣé kò jù bá náà lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Oore lóore ń wọ́tọ̀ torí wọn náà ìṣọmọ bẹ́ẹ̀. Tẹ́mi bá wá ṣàdéhùn fún ọ pé ọ̀gá sọ́jà tó wíhun àtòun o àti dókítà àbí tóun ti ń ṣiṣẹ́ o, gbogbo wọn kò sí nǹkan kan tí wọ́n ó ṣe. Gbogbo ọ̀rọ̀ tó gbé tó le kankankan báyìí tó ga láyà rẹ̀ báyìí, tẹ́mi bá sọ fún ọ pé bútẹ́ báyìí kékeré báyìí ni níwájú Olódùmarè Ọlọ́run, kò sí nǹkan kan tí bá sọ fún ọ bẹ́ẹ̀ nǹkan.
Màámi, màámi, ẹ má jẹ́ ń ṣiṣẹ́ mọ́. Ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ sójà tẹ́ pálùbà mi náà máa ń lu àwọn èèyàn, òkú mi náà máa padà gbé yẹn. Àyìn ṣiṣẹ́ mọ́, ẹ jẹ́ kí n rọra máa lọ jẹ́jẹ́ mi, mẹ́wàá máa tẹ̀yìn ẹ̀ bọ̀. Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ.
Èmi ń sọ fún ọ wípé omi ń jóná ní ó ní kéru rẹ̀ wá, a ní ọ̀fọ̀kàn ara rẹ̀ balẹ̀. Sórí tẹ́mi ń sọ fún ọ òní kò tiẹ̀ ẹ̀já gbìyànjú rẹ̀ wò pé ṣé lóòótọ́ ni o, tó bá ti dọ̀la ìwọ múra kọ́ lọ bí iṣẹ́ wọn, ó rí pẹ́ẹ́rìn lágbára rí kodò lọ́nà wọn ó tún rẹ́rìn pàdé rẹ̀ ni.
Owó tẹ bá tẹ̀ ti lè bá mi ṣe kí nǹkan máa tẹ̀yìn ẹ̀ yọ, torí pé mi ìfẹ́ lùsì iṣẹ́ mi, that's number one. Èmi ò dẹ̀ fẹ́ lókun èèyàn lọ́rùn mi sí ẹ̀wọ̀n bóyá mo ti ní.
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan tó máa ṣe fún mi.
Bẹ́ẹ̀ ni, àdéhùn ni mò ń ṣe fún ọ, ṣùgbọ́n tèmi náà bá béèrè nǹkan kan lọ́wọ́ rẹ̀, ṣó ṣe fún mi?
Màámi, kí ni?
Nígbà tí gbogbo èyí bá rodò tó lọ rèé mu mi tán, èmi náà ní nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, ṣọ́ọ̀fù mi.
Ìgbà tó yẹ pé torí bá ń fọyín tẹ́lẹ̀, èmi náà lẹ́ ń pè. Bínú rírun bá bẹ̀rẹ̀ ní ìsìn, èmi náà lẹ́ ń pè tí mò ń tọ́jú yín. Kí lẹ wá máa fẹ́ lọ́wọ́ mi tí mi wà nílé ṣe?
Ó ti tán gbà náà, kò séwu.
Màámi, kí n fọkàn balẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àfi kẹ́ ẹ ṣe, ẹ jọ̀ọ́ màámi, ẹ ṣe.
Dìde mọ̀kúnlẹ̀, dìde jókòó.
Ẹ jẹ́ wà báyìí. Ẹ jẹ́ wà báyìí o, ẹ jẹ́ wà báyìí o.
Bọ́lá ti tó kò lè tó bá sórí mo rí pé wọn náà ìsọmọ bẹ́ẹ̀, òun náà ló jẹ́ ń pè ọ́ tí mo bọ́ sọ̀rọ̀.
Màámi,
Fọkàrà rẹ balẹ̀, kò séwu.
kí n fọkàn balẹ̀. Màámi, kí n fọkàn balẹ̀.
Àmọ́ o, èmi rẹ̀ ọjọ́ ṣe nǹkan kan.
Kí ni?
Bọ́ bá ti tásìkò, wọ́n jẹ́ ọmọ tá a bá ṣe.
Ẹ wo gbogbo tẹ́ bá ní kí n ṣe pátápátá bí mo ṣe wà yìí.
Bọ́lá ti tó, ibi àwílàdé yìí o.
Ó ìyá.
Sọ̀rọ̀ pé mo sọ fún ọ pé mi rẹ̀ ọjọ́ rìnrìn àjò àjọ débì kan.
Bẹ́ẹ̀ni.
Ibi tá a wí ọ̀hún náà láti dé yìí. Àwùjọ àwọn àgbà ló ti wà yìí o. Mọ́ wàá bẹ̀rù, mọ́ fòyà, mọ́ jẹ̀rú ọba o. Gbogbo ń tọ́ ọba fẹ́ pátápátá òní kò sọ.
Ìyá wa, kò tún sọ̀rọ̀ púpọ̀ lẹ́nu mi mọ́ náà. Gẹ́gẹ́ bí mo ṣe ti ṣàlàyé fún yín pé ọmọ sójà tí mo gún lábẹ́rẹ́ tó gbòdì lára ẹ̀, èmi ò tiẹ̀ wá mọ̀ báyìí bóyá ó ti kú, bóyá ó tiẹ̀ tó wá kù tó yé ni. Torí wọ́n ní kán nà mí, kán ṣe mí léṣe, kán rí dájú pọ́n pa mí tí mo fi sá kúrò lọ́sítà. Ó dẹ̀ mọ̀ tí mo fi sá kúrò bẹ́ẹ̀ yẹn nísìnyí, iṣẹ́ ò fi taratara sí lọ́wọ́ mi mọ́ náà ni kí n sọ. Ẹ jọ̀ọ́, mi ìdẹ̀fẹ́ kọ́ máa fi kú wá mi kiri. Àbí kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ daṣọ bò mí, kẹ́ ẹ gbà mí o.
Ọkọ mèké, iṣẹ́ ọ̀bọ̀ lọ́wọ́ rẹ náà lọ́wọ́ káyé òkè tó wà lára àwa òjijì fìrí arógbá aṣọ mọ́ balẹ̀ tó ti wà láàrin wa báyìí. Wo àwa ti lá tì ọ́ lẹ́yìn, a sì ti tì ọ́ lẹ́yìn nù. Sọ̀rọ̀ ní táwa bá ti wá tì lẹ́yìn, olórí ní mọ́ ṣe kèé tún sọmọ ẹ̀yìn mọ́. So wá fẹ́ gbọ́, báwa bá wá kọ́lé ìwòsàn tiẹ̀ fún ọ tó tóbi jàrànjàràn, bóò ni ó ti rí lára rẹ̀ àbí kí wọ́n ti wí?
Ẹ wo, ó máa dágàn, inú mi máa dùn, èmi náà máa wish pé káwọn èèyàn máa ṣiṣẹ́ lọ́ndà mi, kí n máa san sálárì fún wọn, àti wípé tó bá jẹ́ bí ẹ ṣe fẹ́ ṣe fún mi gangan nìyẹn, ṣé mo tún lè béèrè sí ṣá?
Gbogbo ń tọ́ bá ti fẹ́ ni kò béèrè.
Ẹ mo béèrè pé kí n lọ́lá, kí n lọ́lá, kémi náà dẹni tó ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn, kémi náà kọ́ iléeṣẹ́ ńláńlá tó jẹ́ hospital ni o, kí n máa gba àwọn èèyàn sílẹ̀, kí n máa ṣèwòsàn fún wọn. Ẹ jẹ́ kó ṣeé ṣe.
Tọ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun o, ọmọ mi dáadáa ni, ẹ bá ń fàṣẹ sí i.
Ẹ̀yin náà lẹ ní àṣẹ wàá ní tìrèké, ẹ pé inú ọmọ awo lọ̀rọ̀ wà. Ẹ Bọ́lá ti tó, igbó wà ní dígágá kọ́mọ ọlọ́nà tiẹ̀ ó mọ̀ lọ, ọ̀gànjọ́ òní gàdùdù kọ́mọ ọlọ́nà rẹ̀ ó mọ́ rìnà, ìdènà òní dènà kẹrùkú ọ̀sìn ó mọ́gbọ̀n dànù.
Tí lórúkọ tí kún jẹ́ lónìí kú ò lè pa ọ́. Nítorí akúrí abọ́gi mọ́fà lórúkọ à ń pekú. Àgbòjìjìmọ̀dì lórúkọ à ń pààrùn. Kọ́gọ̀rù tọmọsókò lórúkọ tá à ń pe láǹlátú abiyamọ àforú ṣàṣàrò ọ̀rọ̀. Àṣà abiyamọ abìyẹ́ kọ̀ǹgà kọ̀ǹgà àti fọ̀já fún ọrẹ lónìí o. Nítorí kòsòrò kòsòrò ojú agbe ìríbi nílé aró. Kòsòrò kòsòrò ojú àlùkò ìríbi lálẹ́ oṣù. Ojú pupa ló lónìí o tó ríbi mọ́ o.
Mo ò ti rí bí o ti ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run ò dágídí ní wàràpà òṣè fẹ̀rí là. Sọ̀pọ̀n náà ní kọlà kó gbàgbé ọwọ́. Ó jí fọ́ fáwọn ìyá mi àgbà. Lọ́jọ́ tí wọ́n sáré sẹ́sẹ́ tí wọ́n lọ sọ́dọ̀ Olódùmarè, wọ́n láwọn ń lọ rèé gbàṣẹ. Olódùmarè láṣẹ kínní, wọ́n láṣẹ táwọn fi rílé ayé gbé, táwọn fi rílé ayé ṣe. Olódùmarè ló ti dàṣẹ. Àṣẹ tọ́lódùmarè fún alọ́jọ́ náà làwọn náà wọ́n fẹ́ fún ọ lónìí. Ọyẹ́ ẹ máa wípé àgbàgbùrú ní sáwọ́ sálú ayé.
Àgbàgbùrú ní sáwọ́ sálú ayé.
Àjà gìrìgìrì ní sáwọ́ lẹ́lẹ̀.
Àjà gìrìgìrì ní sáwọ́ lẹ́lẹ̀.
Òkú òròjú dọwọ́ bàbá o.
Òkú òròjú dọwọ́ bàbá o.
Gidi ó tẹ́tí ẹ̀ bọ̀.
Gidi ó tẹ́tí ẹ̀ bọ̀.
Alódò mọ́ wẹ̀ ní bàbá wọn.
Alódò mọ́ wẹ̀ ní bàbá wọn.
Ọmọdé kò ní gbójú títí kó yalẹ̀ gbámú.
Ọmọdé kò ní gbójú títí kó ráyà lẹ̀ gbámú.
Àgbàlagbà kò ní dẹ̀gẹ̀rẹ̀ kí wọ́n pààrọ̀ mi.
Àgbàlagbà ò ní dẹ̀gẹ̀rẹ̀ kí wọ́n pààrọ̀ mi.
Bọ́lá ti tó ti dọ̀bárọ́ lónìí o.
Bọ́lá ti tó ti dọ̀bárọ́ lónìí o.
Ó ti bọ́ lọ́wọ́ ogun ayé.
Ó ti bọ́ lọ́wọ́ ogun ayé.
Bọ́lá ti tó ti dọ́ máa gbà.
Bọ́lá ti tó ti dọ́ máa gbà.
Bọ́lá,
Sir.
jọ̀ọ́, ṣó kàn lè sọ reason fún mi tó jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mi ò rí ẹ rárá, tí mo tún wá fi ń pe aago ẹ tó gbé? Mo kàn fẹ́ mọ reason yẹn.
Kò sí nǹkan kan much náà. Èmi kàn decide láti dá wà ní, ẹ mọ̀, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ náà, but ó wà personal, so ẹ má worry, màá sort ara mi out.
O decide láti dá wà, o wà personal the level pé o personal náà tó lè sọ fún mi ẹ̀gbọ́n ẹ.
A ní kò ń ṣe nǹkan tí mo lè máa discuss. Ok, mo sì máa jẹ́ kẹ́ ẹ mọ̀, but kò ń ṣe ń sìn. Ṣé bẹ́ẹ̀ ń jáde?
Ẹ mo jáde ni.
Ẹ tètè máa
Kí n tètè máa lọ, ọ̀rọ̀ tí mo ń béèrè yẹn ti pọ̀ jù. Oh, ok, no problem. Wá, kí ló dé?
Kí ló dé ló ń sá lọ? Nurse Bọ́lá.
Ma.
Báwo ni? Kújọ mẹ́ta.
Ma, ìgbà tó sọ pé wọ́n máa fi àwọn sójà gbé mi ni mo ṣe sá. Ṣé kìí ṣe pé wọ́n ní kẹ́ wá gbé mi wá?
Wọ́n ṣe máa ní pé kí wọ́n mú ẹ, ṣé wọ́n máa ní kí wọ́n mú èmi náà máa no now. Àti pé ọmọ kan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yóò mọ yóò kú.
Ẹ ṣọ́, Olúwa ó ṣe ọ̀dà mi, ọmọ yẹn ò kú ṣá.
Ọmọ wo?
Ẹ mọ̀, ẹ̀yin ò mọ nǹkan kan, ẹ má worry ní.
Ìgbà tí mo ti pe nọ́mbà ẹ títí títí tí mo rí pé o ò gbé kọ̀ọ̀lẹ̀. In fact, mo tún ráwọn èèyàn wa, wọ́n ti wá bí báyìí, wọ́n máa sọ pé àwọn òṣàkì máa ń bá anybody nílé kí wọ́n máa ń tilẹ̀kùn yìí ni. Mo á wò pé òkè tó bá jẹ́ bẹ́ẹ̀ kí n kúkú fúnra mi wá, kí n wá síbí báyìí fúnra mi.
Èmi ni mo máa ń tì because ẹ̀rù máa ń bà mí ni mo ṣe máa ń tilẹ̀kùn. But ẹ sọ pé ọmọ yẹn ò kú.
Alọ́mọ yóò kú sí.
Màmá dẹ̀ sọ bẹ́ẹ̀ o.
Màmá wo ni?
Ẹ mọ màmá mà, ẹ má worry ní bọ̀dá mi, màmá sọ bẹ́ẹ̀.
Ok, tó bá sọ pé mi mọ màmá, mi ò mọ, ìyẹn ò kàn mí mọ́, but at least ní ìsìtọ́ dẹ̀ tí wàá rí i pé ọmọ òkú báyìí, ṣé wàá dẹ̀ lè padà wá síbi iṣẹ́ báyìí?
Ibi iṣẹ́ bóyá kẹ́ jẹ́ kí èmi ṣì máa rò náà, so kí ẹ̀mí mi sọ fún mi pé ọmọ yẹn ò kú tó
No, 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 no. Ṣé o ti ríṣẹ́ síbòmí? Ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ṣé o ti ríṣẹ́ síbòmí àbọ̀dọ̀ yín ló ti ń ṣiṣẹ́ àbí báwo?
Mo ṣe ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ni.
Kí ló tún rò ń bẹ̀? Èwo wo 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 ṣé wọn àwọn patient wọn tẹ, in fact àwọn kan tẹ tí wọ́n ń disturb mi báyìí, Nurse Bọ́lá dà o, Nurse Bọ́lá dà, bẹ́ẹ̀ ni pé ó ní nǹkan mi tó dẹ̀ ń gbé fún wọn ní. Ok, mama expect ẹ lọ́la dẹ̀.
Ẹ màá jẹ́ kẹ́ ẹ mọ̀ tó bá ṣe máa jẹ́ mà. Màá try ma.
Ok, ok, ó ṣe ó dà.
All right, ma.
Ó dàbọ̀ mà. Bọ̀dá mi, ọmọ yẹn ò kú ṣá.
Ọmọ wo, ọmọ wo?
Ọmọ kan ní hospital wà ní gbogbo ẹ̀ náà lè máa fẹ́ mọ̀. Mo máa dọ́dọ̀ màmá, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Jọjọjọjọjọ, màmá wo ni? Màmá obìnrin yẹn náà dé ìgbà lẹ́ẹ̀kan, màmá ló ń pariwo.
Dábì wàhálà yín pọ̀, ẹ mọ̀ màmá, ẹ má padà mọ̀ màmá tó bá ti yá. Ṣé bẹ́ẹ̀ ń jáde lẹ sọ fún mi lẹ́ẹ̀kan? Ẹ tètè máa lọ, òun ti ń yọ.
Mi ì mọ̀ màmá, màá mọ̀ màmá, ọ̀rọ̀ yẹn le, mi ì mọ̀, màá tún padà mọ̀ náà ni. Gbogbo ẹ̀ náà màá tún dé, màá mọ̀ náà ni.
Ẹ tẹ bá ti dé, màá ṣàlàyé.
Kò sí wàhálà, but we ní láti wà very careful.
Yes.
Okay.
Kò kú kẹ̀. Àbọ̀ ń tàn mí. Jẹ́ kí n gbé báyìí.
Kámọ́ ti yé.
Olórí.
Mo ń gbábọ̀ ibi tí mo rán o.
Ó ju bẹ́ẹ̀ ti rò lọ o. Ọmọ táwọn wí mọ̀ ti di kàn kódà ṣe ní ń jábẹ̀. Gbogbo atótónù mi, Jésù Jésù mọ̀ ní fi mí pè.
Èyí ò Bọ́lá ti tó náà.
Bẹ́ẹ̀ ni o.
Oore pé a ṣe èrè gbàgbé o. Bọ́lá ti tó náà.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Èèyàn ọ̀dà kò burú, kò tí ì dìjà. Tọrọ mo gbọ́ ni wò tí ì gbà pé fún mi jẹ́ ń bá ní gbólóhùn. Ọ̀yá bá ń pè yóò jọ ṣe.
Ibà ibà.
Ìbá ṣẹ.
Ibà ibà.
Ìbá ṣẹ.
Ibà ibà.
Ìbá ṣẹ.
Igbó jùjú bẹ́ẹ̀ lórúkọ tá à ń pe kú. Ọ̀dọ̀ jùjú lórúkọ tá à ń pe àrùn. Tá a ti wẹ̀rẹ̀ báyìí ló bóyin. Tá a kọ̀ sí mọ̀gbà lóbílẹ̀. Ìràwọ̀ kò ní dájọ́ ọlẹ̀ kó sókè. Bọ́lá ti tó.
Ẹ pé ẹ pé ó.
Bọ́lá ti tó. Àṣọ ò tiẹ̀ jù báyìí lọ, ó fúyẹ́ gègé òwú lọ.
Bọ́lá ti tó. Bọ́lá ti tó kọjú sí mi. Ojúkòrò iṣẹ́ àpòjúkòrò jẹ. Wò mí kàrà kí n wò ọ́ kòrò. Tó dífá fèjì kókó òbòrì tó ní bàbá tá a bá bá wá sóde òun là á tẹjú mọ́. Ọyá tẹjú mọ́ mi kó wò mí re. Èmi ló ń gúngi ọrùn sí. Sìgìdì rẹ fẹ́ ṣeré ẹ̀tẹ́. Ó ní kí wọ́n gbẹ̀ǹ sínú omi òun fẹ́ wẹ̀. Bọ́lá ti tó. Ọ̀dà n ò tún tí ì bínú kéèdìjà. Níjọ́ kìíní àná, nígbà tí mo mú ọ wọnú ẹgbẹ́ àgbà yìí, àdéhùn bẹ láàrin èmi rẹ, bọ́ bá gbàgbé ìwọ̀n rán létí o. Ó ní gbogbo ohun tó o bá fẹ́ tí mo bá ti ṣe fún ọ, gbogbo ohun tẹ́mi náà bá ti fẹ́ lọ́ọ́ mọ̀ ṣe fún mi. Èmi ti ṣe ń tó o fẹ́ fún ọ. Kí ló dé tí mo bẹ̀rẹ̀ tí mo fẹ́ tó o gbémúlégi tó lóòní ṣe fún mi?
Ẹ jọ̀ọ́, ẹ dákun ìyá, tọ́rọ̀ yín bá fẹ́ yé mi, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ tí mo lérò pé mi ò ṣe fún yín. Lásìkò tára yín ò yá, mò ń tọ́jú yín o. Ìjọ́ òní mo sì gbé oògùn ẹ̀jẹ̀ wá fún yín ná. So kí lẹ wá fẹ́ tí mi ò ṣe fún yín? Torí kò yé mi rárá.
Ẹ̀yin ò tọ́ ní ìkìnnú o. Òótọ́ ni ó yẹ mọ̀gùn ẹ̀jẹ̀. Kò yé òótọ́ ni ọmọ tí ọba mẹ́ran ni ẹnìkan ìjà lẹ́gbọ̀ọ́. Èmi rò pé ńgbà mo sọ fún ọ pé a nílò ẹ̀rẹ̀ ẹ̀jẹ̀, mo rò pé ó ti yí ọ ni. Bó ṣe wá rí kò yí ọ ni wọ́n sì là yí ọ. Bọ́lá ti tó, nínú ẹgbẹ́ àgbà yìí a nílò ọmọ tuntun 7 láàrin ọjọ́ 7. Hospital rẹ la sì ti fẹ́.
Ìyá lọ hospital mi.
ọ̀dọ̀ ló Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, nígbà tí bá wá gbé ọmọ tuntun 7 fún yín ní hospital mi, ẹ jọ̀ọ́ kí ni kó ṣẹlẹ̀ sí mi ná? Ẹ jọ̀ọ́ o, ẹ dúró lórí oògùn ara ríro, oògùn orí fífọ́, oògùn inú rírun àtògùn ẹ̀jẹ̀ tí mò ń gbé wá fún yín. Ṣé ẹ rí ti ọlọ́mọ tuntun yẹn? Ẹ padà ó dòdì, kò sí tí mo lè ṣe fún yín nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Torí pé tí n bá lọ fún yín ní ọmọ tuntun 7, tí wọ́n bá ti hospital mi pa, kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀? Ìwọlẹ́ fẹ́ kí n ti bẹ̀rẹ̀ gangan.
Tí wọ́n bá wá ti hospital rẹ, kí ni wọ́n fi ṣe èèyàn? Ọwọ́ aṣọ gẹ̀gẹ̀ dàrún. Mẹ́bí ní ọba tó jó, ẹ wà lọ́bùkún.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a lè ṣe léyìí fún ọ, a lè kọ́ méje fún ọ lẹ́ẹ̀kan náà tí ó tẹ̀yìn ẹ̀ wá. Kí ni?
Ẹ wo ẹ fi mí sílẹ̀, ẹ má dà mí láàmú rárá, mi ò ní ẹran 7 kankan tí mo lè fún yín. Ṣó ti eyín kò ń ṣe ti tèmi, mi ò lè ní nǹkan kan bá yín ṣe torí mi ò ní ẹran 7 kankan tí mo fẹ́ fi sílẹ̀.
Olórí.
Irú pálapàla wo rè?
Ara tèmi ń sán lọ́wọ́. Wọ́n kú mọ́ rí Bọ́lá ti tó lọ yọ agbòrùn jáde. Ẹ̀dùn ọ̀nà sí ọba kòsó tó wọlé sí ò lè fa gbòrùn ya ni.
Àbí o.
Òròmọdì ọmọ yóò sì màwòdì. Ìyá ẹ̀ lọ́ màsà. Ó bínú kò wájú tèmi Bọ́lá ti tó. Ẹ tí ọmọ ni ní fi ní sí é. Ẹ fílẹ̀ mọ́ bá náà o. Ṣé ẹ rí bí tí ń lọ ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ àwọn àgbà kan àgbà kan ni. Tí wọ́n lọ sẹ́yìn ìgbẹ̀tì, wọ́n wá yà sínú ìgbẹ́, wọ́n ṣègbọ̀nsẹ̀, wọ́n wá mẹ́wé òwú, wọ́n fi nùdí. Ẹ má wulẹ̀ gbẹ́rú wọn sẹ́pẹ̀ Ṣàngó mọ́ torí bọ́ bá pẹ́ títí ojú aṣọ ọmọ pẹ́rù wọn ni.
Bẹ́ẹ̀ni.
Bọ́lá ti tó, o ti tẹ́jú ayé mọ́lẹ̀ lónìí, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọwọ́ ayé ká ọ lónìí.
Àṣẹ́gun.
Ó ní tolúwo tùfẹ́ ní tejùgbọ̀nà ewé ayé wí dandan ní kẹ́gbọ̀n ó gbà. Ṣé ẹ rí ọmọ méje lólóhùn ní filẹ̀? Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé wá rí lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti múnú bí mi.
Ogún àtẹyọ kan 21 ọmọ. Gbogbo ọmọ tí wọ́n bá ti kú nínú hospital bọ́lá ti tó ẹ̀rọ tí a ní.
Àṣẹ́gun.
Máa fi ṣe inú ṣe. Wọ́n ti tọ́jú wọn ti fẹ́ rí tó jù gbọ̀nà. Bí ayé ti wí dandan ní kẹ́gbọ̀n.
Àṣẹ.
Ìyá wa,
Sir.
ẹ̀yin náà wo ìrìn àjò yín nínú ayé. Ẹ wo gbogbo ìrìn àjò tẹ́ ẹ ti rìn. Ṣé ẹ ti wá rí i pé kò sí nǹkan náà láyé ìta gbà lọ́wọ́ èṣù tí kò ní fi gba ìlọ́po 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 lọ́nà ìlọ́po padà lọ́wọ́ ẹni?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ wò mí, tẹ́ṣù bá ṣèlérí ìfìlà fún yín, ó fẹ́ gba odidi orí lọ́wọ́ yín ni, ó fẹ́ kẹ́ ẹ pàdánù orí ni.
Olúwa jẹ́ n pàdánù orí o.
Jehovah,
Pàdánù orí o.
Olúwa Ọlọ́run alààyè máa fẹ́ràn yín gan o. Jésù Kristi fẹ́ràn yín ju bẹ́yìn gan ṣe fẹ́ràn ara yín lọ. Ó ní láti jẹ́ wípé a rí èèyàn kan bóyá nídìílé bàbá yín tàbí nídìílé ìyá yín tó yan iṣẹ́ dáadáa láàyò, tó múṣẹ́ rẹ̀ ní ṣíṣe, tó dẹ̀ ń hùwà rẹ̀. Bóyá ni Olúwa fi yọ yín nínú àjàgà tẹ́ kóra yín sí.
Olúwa ṣé, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan táwọn wí kọ́ làbá máa wí o.
Olúwa mo dúpẹ́ o, Olúwa mo dúpẹ́ o.
Ṣùgbọ́n lélẹ̀ tẹ́ wá wà yìí,
Yes, sir.
tí ẹ bá lè fara yín jìn f'Olúwa, iṣẹ́ ṣé dókítà àbí nọ́ọ̀sì tẹ́ sọ pé ń ṣe yẹn, tẹ́ bá lè fi sílẹ̀, kẹ́ wá gbé iṣẹ́ Olúwa, kẹ́ yan iṣẹ́ Olúwa láàyò.
Nọ́ọ̀sì. Ẹ wo alàgbà, mo ti ṣetán. Tó bá jẹ́ yẹn ni èmi gan tiẹ̀ fẹ́ padà sí ìdí iṣẹ́ nọ́ọ̀sì yẹn mọ́ àbí kí n padà lórí ọ̀rọ̀ hospital rárá. Mo ti ṣetán láti bọ́ Ọlọ́run dúró. Ó lè túbọ̀ ṣàánú fún mi.
Olúwa, a jẹ́ wípé Olúwa ṣàwárí yín ni.
Mo ti ṣetán.
Ẹ̀ ń láti jẹ́ kan lára àwọn ìránṣẹ́ Olúwa tí ò tètè mọ̀ tó ti jákùn rí. Ṣùgbọ́n lélẹ̀ tọ́lọ́run ti mú yín padà yìí, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín.
Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé.
Ẹ wólẹ̀ jẹ́ ká gbàdúrà.
Ẹ ṣé sá.
Ní orúkọ Jésù.
Àmín.
Ayé ń sáré láláì níbi lọ. Ènìyàn inú ayé gangan àwọn ní jẹ́ àníbi rẹ̀. Ayé àfúnni ní fìlà fi gbódìdí orí lọ́wọ́ ẹni. Ayé tẹ́ ẹ bá dàgbọ́n, ẹ má má ta mí. Tẹ́ ẹ bá dòdò, ẹ má má gbé mi lọ. Àwọn ayé máa mú mi máa má mọ́ ọmọ mi. Màmá sáré kiri mọ́, gbẹ́kẹ̀ lÓlúwa.
Bàbá. Ire ọ̀sán mi máa má jẹ́ ó di talẹ́. Orí mi sókè o.